قال ابن حجر العسقلاني رحمه الله: عن عمرو بن شعيب عن أبيه عن جده قال: قال رسول الله صلى الله عليه وسلم: أيما امرأة نكحت على صداق أو حباء أو عدة قبل عصمة النكاح فهو لها، وما بعد عصمة النكاح فهو لمن أعطي. وأحق ما أكرم الرجل عليه ابنته أو أخته. رواه أحمد والأربعة إلا الترمذي. أركب الله الله سبحانه وتعالى. أترى صلاة فنبوة محمد صلى الله عليه وسلم. أني تسواجو لوري àlàyé tí a mú wá láti inú tírà Bulugul Maram min jam'i adillatil ahkam lil hafiz al-allama al-hafiz Ahmad ibn Hajar Ahmad bin Ali bin Hajar al-Asqalani rahimahullah. Ibn Hajar al-Asqalani rahimahullah oni an Amr ibn Shu'aib, láti ọ̀dọ̀ Amr ibn Shu'aib, an abihi an jaddihi qal, bàbá ńlá bàbá ẹni yìí òun ló sọ báyìí pé qala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ó ní ayyuma mura'atin, èyí wù nínú àwọn obìnrin, nakahat ala sadakin, tó dá sí pé ó fẹ́ ọkùnrin lórí sàdáàkí kan, àbí wọ́n fi fún ọkùnrin, yẹni bàbá rẹ̀ yọ̀ǹda kó fẹ́ ọkùnrin lórí sàdáàkí kan, aw hiba'in, àbí lórí ẹ̀bùn kan, aw idatin, àbí lórí àdéhùn kan, qabla ismatin nikah, síwájú kí akídùn nikah kó tó wáyé, fahuwa laha. Ó ní ẹ̀rí in tí obìnrin tó fẹ́ ọkọ lé lórí yìí, àbí tí wọ́n fi obìnrin lọ́kọ lé lórí yìí, ìyẹn ni tóbìnrin tó gbà yìí, àbí èyí tí bàbá rẹ̀ bá gbà lẹ́yìn ẹ̀ náà lákìdù ẹ̀ṣẹ̀ wá so, fahuwa laha, in tí wọ́n gbà yìí àbí tó wọn náà gbà yìí lọ́dọ̀ arákùnrin tó fẹ́fẹ́, in tó gbà yìí làhá tóbìnrin yẹn ni. Wa ma kana ba'da ismati nikah fahuwa liman u'tiya. Ṣùgbọ́n tó bá já sí wípé lẹ́yìn ìgbà tí ákídù tó ti parí ákídù tí igi ti so, òun náà ni òun ni wọ́n fún, òun ni wọ́n fún Anábì sallallahu alaihi wasallam, òun ni fahuwa liman u'tiya, onílé yìí yóò máa jẹ́ tẹni tí wọ́n fún. Tó bá já sí wípé obìnrin yẹn ni wọ́n bá fún, yóò máa jẹ́ ẹ̀bùn. Bó sì já sí pé bàbá rẹ̀ náà bá fún, yóò máa jẹ́ ti bàbá rẹ̀ náà ni. Wa ahaqqu ma ukrima ar-rajul alayhi ibnatuhu aw ukhtuhu. In tí èèyàn fi ní ẹ̀tọ́ lé lórí kí wọ́n pọ́nyàn lé lórí, ìtọ́kùnrin fi ní ẹ̀tọ́ kí wọ́n pọ́n lé lórí, òun náà ni kán pọ́n lé lórí látara ọmọ rẹ̀ lóbìnrin àbí látara ọmọ rẹ̀ lọ́kùnrin.
Rawahu Ahmad wal arba'a illa Tirmidhi. Hadithi yìí, àwọn tí wọ́n gbà wá ní gẹ́gẹ́ bí àfáwà Ibn Hajar al-Asqalani rahimahullahu ta'ala gẹ́gẹ́ bí yẹ sọ, láìsí méjì, àbálọ àbábọ̀ ọ̀rọ̀ àdísì tí ó ní àlàáfíà ni. Àwọn ẹgbàá mi náà wá tó fi lẹ́pàá àdísì yóò lálàáfíà dé ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n èyí tó nílẹ̀ báwọn afọ́ onímọ̀ ṣe fi nílẹ̀ tó sì nílẹ̀ ní ọ̀rọ̀ wọn ni wípé hadithun sahihun marfu', hadisi tí ó lálàáfíà tó dé ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ni. So níbi abẹ́ hadithi yìí, lára àwọn ẹ̀kọ́ tá kọ̀ náà ni wípé obìnrin ó lẹ́tọ̀ọ́ láti gba nǹkan kan gẹ́gẹ́ bí tá a ti mú àlàyé ọ̀rọ̀ wa lórí ẹ̀ tá ń pè ní sàdáàkì. Obìnrin yóò gba sàdáàkì rẹ̀ lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́. Ní tóbìnrin bá béèrè fún lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́ la máa ń pè ní sàdáàkì. Àdẹ̀jẹ́ kó yẹra wa pé ẹ̀tọ́ obìnrin ní, ẹ̀tọ́ rẹ̀ ní, kìí ṣe ẹ̀tọ́ ẹni kankan. Òun ló mọ iye ní wọn tí ó béèrè, òun ló sì mọ irú nǹkan tí ó béèrè lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́. Ṣùgbọ́n àdìsí jẹ́ kó yé wa yí pé nǹkan tí obìnrin máa ń bà tí máa ń gbà ní máa ń pín sí méjì. Alhamdulillah, yóò tètè yé wa dáadáa. Irú àwọn àṣà bẹ́ẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá. Àdìsí jẹ́ kó yé wa pé èyí ó wù nínú obìnrin tó dá sí pé ó lọ́kọ àbó gba nǹkan lọ́wọ́ ọkùnrin tó fẹ́ fẹ́, àbí bàbá rẹ̀ bá gba nǹkan lọ́wọ́ ọkùnrin tó fẹ́ fẹ́ síwájú ákídù, ọlẹ́lẹ́ yóò mọ̀ jẹ́ tarábìnrin yìí, yóò mọ̀ jẹ́ tí wọ́n pè ní kíni, tí wọ́n pè ní sàdáàkì. Ẹ̀rí tó bá kìí ṣe ẹ̀bùn lásán. Ṣùgbọ́n tó bá fi lè wáyé tó dá pé ákídù ti so, àfi arábìnrin yìí kò fi tó gbà lọ́wọ́ ọkùnrin yìí kò fi ṣe májẹ̀mú lórí ákídù rẹ̀, àbí wàlíyù arábìnrin yìí kò fi tó fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin yìí tí ó fún ọmọ rẹ̀ kò fi ṣe májẹ̀mú fún ákídù láìsí méjì, eléyìí ó máa jẹ́ ẹ̀bùn. A máa wá lórí nànà, a máa wá lórí nànà. Gbàmí a máa jáṣọ, gbàmí a máa jówó, ṣùgbọ́n ká kọ́kọ́ gbọ́ yí dáadáa náà, torí pé sàdáàkì haqqul mar'a, haqqul mutazawwija, obìnrin tó lọ́kọ ẹ̀tọ́ rẹ̀ ni tí ó gbà lọ́wọ́ rẹ̀, ọ̀ràn yẹn sí ni. So yẹn ni gbogbo àwa ta jẹ́ olùfobìnrin lọ́kọ á ṣàkíyèsí àárín dáadáa. Tàbá ẹ̀fọ́ mọ́ wa lọ́kọ, gbogbo tá bá dì tá dì tá dì àbí tá bá fi lè gbé kẹlẹ́gẹ́ bí májẹ̀mú ká tó lè yọ̀ǹda ọmọ wa fún arákùnrin yìí láìsí méjì, ara sàdáàkì ní ìmọ̀ ọbẹ̀. Ẹgbẹ́ nílẹ̀ Yorùbá wọ́n fún wọn lẹ́sì, wọ́n kọ ó lè tó nọmba 1 to nọmba 33. Ara iṣu, arobi, orógbó. Bàbá obì Ìgbò ni ẹ̀ṣì lè jóbi báyìí, kò séyìn lẹ́nu yín mọ̀ mọ́ mú wá bó mú wá ní fún ọlọ́mọ. Ó ti di kí ni a ṣe papọ̀ mọ́ kí ni ara sàdáàkì, ara sàdáàkì nù. Tó ń kóhun tí a bá gbà lọ́wọ́ arákùnrin un, bẹ́ẹ̀ yálà obìnrin ló gbà ní lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́, lọ́wọ́ ẹni tó fẹ́ ṣáàgídò pẹ̀lú, àbí bàbá ló bá gbà láìsí méjì, fàhúwà láha láha níta ní tarábìnrin tóbìnrin yẹn ni. Tó gbogbo iṣu tó máa ń béèrè lọ́wọ́ wa, àtòbì àtorógbó àti gbogbo tó máa ń béèrè wọ́n kó fún ìyàwó, wọ́n sì síyàwó lọ ilé ọkọ pẹ̀lú gbogbo ẹ̀ bó ṣe yẹ kó rí nù. Torí pé sàdáàkì arábìnrin yìí ni ṣàgbọ́yé. Ṣùgbọ́n tó bá yẹ pé tọ̀ ní tí wọ́n béèrè yìí, àbí ń tá fún wọn yìí, àbí ń tá fárábìnrin yìí, kì í ṣe tó já sí wípé òun náà gbé kalẹ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú ìyàndọ́ obìnrin, eléyìí ó máa jẹ́ kí ni ẹ̀bùn Ẹni tá a bá fún nínú yóò mọ jẹ́bùn fún, bá a fóbìnrin yóò mọ jẹ́bùn fún, bá a fún bàbá rẹ̀ àbẹ́ni rẹ̀ ká fún nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀ àbíyá rẹ̀ yóò mọ jẹ́bùn fún wọn. So léyìn ẹ̀kọ́ ẹ̀sìn nìyí, eré ní tí àdísì tí ó ṣe ní àlàyé ọ̀rọ̀ fún wa. Ọ̀rọ̀ àwọn onímọ̀ pọ̀ lágbọ́nrin yìí, adé nínú wọn tí wọ́n gbàdánù pé kò sí tó jọ, a gbọ́dọ̀ gba nǹkan kan lọ́wọ́ ọkùnrin tí ó fẹ́ ọmọ wa àfi tó ju sàdáàkí lọ. Adé nínú wọn bẹ́ẹ̀. Adé nínú wọn ní rárá, kò sáburú mẹ́, agbàwájú agbàlẹ́yìn, ẹ̀rí gbogbo ẹ̀ náà nìyí yóò mọ̀ jẹ́ sàdáàkí ni. Adé nínú wọn ní rárá, kò rí bẹ́ẹ̀, níta ní láǹfààní láti lè gbà kò ju sàdáàkí nìkan lọ. So èyí tó rinlẹ̀ nínú ọ̀rọ̀ ni wípé sàdáàkí á fi ojú ẹ̀sìn wo ìyẹn, ọ̀ràn yẹn ní obìnrin ní ó béèrè lọ́wọ́ yẹn. Ọlọ́run ní fa'atu nisa sadaqatuhunna nihla. Ọlọ́run ní ẹ̀rí sàdáàkí àwọn obìnrin, ẹ fún wọn, ẹ̀tọ́ wọn ni. Tó bá ti rí bẹ́ẹ̀, sàdáàkí ọ̀ràn yẹn ni lórí ọkọ tí ó fún ìyàwó. Kódà ìkan nínú orígun ìgbéyàwó gan ni, ẹ̀tọ́ ìyàwó sì ni èyí ń dúró. Tó gbogbo àwọn nǹkan míì tá bá fẹ́ fi sí tá a fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ ọkọ ọmọ wa, àbí tó dá sí wípé ó wu ọkọ ọmọ wa ló fẹ́ fún wa, á máa bẹ sí abẹ́ àdáyá, abẹ́ ẹ̀bùn. Bí àpẹẹrẹ, àbá ní àfà ẹlẹ́fẹ́ Halima, máa yànda rẹ o, ṣùgbọ́n Halima yóò kàwé o, yóò kàwé o. Bí bá ti ní kàwé lábẹ́ yín, mi yànda rẹ̀ fún yín. Kíkà Halima kàwé yóò mọ̀ bọ́ sábẹ́ kí ni? Sàdáàkì. Bàtà àwọn yìí rí gẹ́gẹ́ bí sàdáàkì, ṣùgbọ́n ìyẹn mọ́jẹ̀mú tá a bá wọn gbé yẹn náà fi yànda Halima fún wa. Lẹ́yìn ó tún wá fún wa lísì 1 to 33 tó ti yé. Nọ́mbà 33 ó ní owó ìyàwó, sàdáàkì ìyàwó. Òfin ẹ̀sìn á rí pé 1 to 33 àti gbogbo táànà lélẹ̀ lórí tó fi kàwé, tó fi kọ́ṣẹ́, sàdáàkì ni. Torí pé wọ́n ti fi àwọn nǹkan wọ̀nyí fi ṣe májẹ̀mú lórí akídùnìkà. Bẹ́ẹ̀ sì ni àwọn kan wọ̀nyí wáyé síwájú akídùnìkà. Ṣàgbọ́yé? Sọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mọ́ sábà sọ wọ́n sọ àfà abẹ́wà rí ilé eléyìí ò lè tó méjì ní òkè bẹ́ẹ̀ bá rẹ pé ẹ bá fẹ́ náà ní tọ̀ tó yẹ pé yìí náà ni ẹ ra ìtẹ́ ìkírun, àgéyàlùwàlá, tẹ̀sùbá ẹ ra, ẹ sì ra ìjáàbù sí, ẹ sì ra aṣọ ọ̀pá gan méje oríṣiríṣi, yóò pọ̀ oríṣi mẹ́ta, ẹ wà ra báàgì travelling bag 40 kilo, ẹ kò gbẹ̀ síbẹ̀ wá, tẹ bá pè dé ẹ̀hẹ́n àwọn ayẹ̀ǹdẹ̀mọ̀ fún yín. Gbogbo náà béèrè yẹn yóò mọ̀ jẹ́ kí ni? Sàdáàkì. Títí yé? Torí pé ẹgbẹ́ ṣàlàyé fún ọ̀rọ̀ ìsọ̀rọ̀ pé sàdáàkì, ọ̀rọ̀ sàdáàkì ọ̀rọ̀ kan tó kẹnu ni, ó kẹnu gan. Tó bá dá sí pé tọ̀ àwọn ẹni wọ̀nyí àbábọ̀ àbábọ̀ wọn ò ní kápá àbí kò sífẹ̀ẹ́ láàrin wọn mọ́ láti fẹ́ ara wọn, wọ́n fẹ́ kọra wọn sílẹ̀. Ìyàwó ni ah mi ìfẹ́ mọ́, ó jẹ́ mọ́tọ́ ilé mi ìfẹ́ mọ́. Ní tó gbà lọ́wọ́ ìyàwó lọ́wọ́ ọkọ yóò dá padà fún. Kí ló dá padà? Gbogbo náà béèrè náà ló padà fún. Obì bí abàtà ní àbí gbàǹjà, gbogbo pátá ló dá padà. Torí ní tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ tó fi yọ̀ǹda fún ni. Àyàfi tọkọ bá yọ̀ǹda sí tó kéré sí lókù. Obìnrin lè sọ lé o, ó lè tún mú wákó tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ tó ti, àmọ́ kò ní kéré sí, àfi tọkọ bá yọ̀ǹda. Sọ gbọ́dọ̀ ṣọ́ àníyàn dáadáa, ó pàtàkì. Ṣùgbọ́n tó wáyé pé níta bá béèrè lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́ ọmọ wa, a fi ṣe májẹ̀mú fún un tọ̀ ìjà ti rí sídíà tọ̀ àti yọ̀ǹda ẹ̀ méjèèjì ìmọ̀ ẹ̀fẹ́ ra yín. Ọkọ̀ ẹ̀ pé líìsì ó mú ó tẹ̀ ẹni tí líìsì fámìlì ló ní o, ṣe ti yé ẹ̀hẹ́ ó ṣe o, ṣùgbọ́n àti yọ̀ǹda o, wọ́n mọ̀ rí o, àfà mọ́ wọ́rí o, mọ́ mi kàn ó ti di ìyàwó rẹ̀. Ṣùgbọ́n líìsì ní olóko ẹrù ilé ìyàwó wa.
Ẹ̀kọ́ ti pín sí méjì. Wọ́n máa bẹ láàrin òkè ẹ̀bùn lábẹ́ fún wọn. Wọ́n béèrè lọ́wọ́ wa ni. Tá a bá ní á fún wọn. Bá sì ní ẹ̀rí á sọ fún wọn páàní náà ni. Tó ti yé. Ṣùgbọ́n títí ìyàwó táǹpé ní sàdáàkì yóò sì máa bẹ gẹ́gẹ́ bí ó ṣe wà gẹ́gẹ́ bí òfin ẹ̀sìn. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ò kọ ẹ̀bùn, a máa fúnni lẹ́bùn, ó sì gbà wá níyànjú káwa náà máa fúnyàn lẹ́bùn. Ànábì ní tahadu tahabu, ẹ máa fún ara yín lẹ́bùn. Tahabu eléyìí mọ̀ lékún ìfẹ́ láàrin ara yín, ó pàtàkì. Níta sí pé ní ẹ̀bùn sí nìyí, ó yàtọ̀ sí sọ́dákọ̀. Sọ́dákọ̀ ni nǹkan tí a ṣe láti lè fi ràn èèyàn lọ́wọ́, ẹni tí ò ní tó afẹ́fẹ́ ràn lọ́wọ́. Ó wá lè jẹ́ sọ́dákọ̀tún wájibá, èyí tó jẹ́ ọ̀ràn èèyàn gẹ́gẹ́ bí zakat, àbí sọ́dákọ̀tún gẹ́rù wájibá, àbí èyí tí ò ní ṣe ọ̀ràn èèyàn gẹ́gẹ́ bí ẹni tí kìí ṣe ọ̀ràn èèyàn lé wa lórí, ká gbọ́ bùkátà lé lórí. Àríyàn kan láàfíà, ó ti fẹ́ kú tán, ǹjẹ́ láti ní ọdún 8 ní nìkan ni a sì lówó, a lówó, owó ń bẹ lọ́wọ́ wa, a kàn wó báyìí labá filẹ̀, kìí ṣe wà tó dáa, ẹ̀sùn pípẹ́ sí. Ǹjẹ́ alẹ́ṣẹ̀? Alẹ́ṣẹ̀, torí pé kò sí ẹ̀tọ́ rẹ̀ lọ́rùn wa. Ntí eré yàtọ̀ sí dúkìá ọmọ òrukàn tí ń bẹ lọ́dọ̀ wa, ó yàtọ̀ sí. Ntí sọ̀pọ̀lọpọ̀ mọ́ sábà ṣe mistake, a ní bùkátà ká gbọ́ lórí àwọn ọmọ wa, owó iléèwé, owó skul, owó ilé kéwú, bẹ́ẹ̀ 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 lọ. Afẹ́ oúnjẹ sílé, kò sóúnjẹ lé tọ̀. Ẹnìkan wá wò pé ah, ẹ mọ́lá kan lè léyìí, ah, ara mi ò dẹ̀ fún oúnjẹ lẹ̀ fáwọn mọ̀lẹ́bí rẹ̀, ọmọ rẹ̀ nìyí, ó nídìí owó gbá owó àwo. Wọn náà èmi láìkí máa ṣiṣẹ́ fún ara ta aláṣẹ̀dànù lẹ́nu yẹn, ládàá rẹ̀ ò ní pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tó ń ṣe fáwọn tó súnmọ́, ládàá rẹ̀ ó pọ̀, yóò gbà ládàá ẹni tó ṣe ìtọrẹ àánú, á ti gba ládàá ẹni tó so ẹbí pọ̀. Anábì sallallahu alaihi wasallam oní sadaqatun tá a ṣe sàrà, tá a ṣe sàdákọ̀, tá a ṣe fún àwọn áàlù wa, àwọn ará ilé wa, á gbà ládàá sàdákọ̀, á dẹ̀ gbà ládàá sílátù rahim, ìsopọ̀ ẹbí pọ̀. Ṣùgbọ́n tá a ṣe fara ta, á nígbà ládàá kankan ju ìṣe ìtọrẹ àánú lọ. So ọkọ òun náà ṣe sàdákọ̀ fún àwọn mọ̀lẹ́bí tó bá ti ń bẹ lábẹ́ àdáyá, lábẹ́ ẹ̀bùn, wọ́n béèrè obì, wọ́n béèrè ilé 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 tó bá ní yóò ṣe fún wọn. Ṣùgbọ́n táwọn bá ṣe ní májẹ̀mú lórí ọmọ tó fẹ́ fún, yóò bọ̀ sábẹ́ sàdáàkì. Tí ó kátà wọn bá wa nílé, wọ́n bá ti mú lísì wa, ká mọ implication lísì tí wọ́n mú wá. Bá mi eléyìí tẹ́ ẹ̀kọ́ yìí, àǹtí mi lẹ́nu kó bá o tó padà wá dé pé ọkọ àti ìyàwó iná ò fẹ́ wọ̀ mọ́ in tí wọ́n gbà lọ́wọ́ ọkọ yìí tó fi ṣe májẹ̀mú akédùn nìkan fún wọn ó dá padà fún. Afáwọn Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní an Alqamata an Ibn Mas'ud radiyallahu anhu annahu su'ila an rajulin tazawwaja imra'a ولم يفرض لها صداقة ولم يدخل بها حتى مات، فقال ابن مسعود: لها مثل صداق نسائها، لا وقت ولا شطط، وعلي العدة ولا الميراث. فقال معقل بن سنان الأشجعي فقال: قضى رسول الله صلى الله عليه وسلم في بروع بنت واشق امرأة منا مثل ما قضيت، ففري بها ابن مسعود. رواه أحمد والأربعة وصححه الترمذي وحسنه جماعة. حديثي أنه أفات الدعاء حديثي حديثي yóò lálàáfíà. Àwọn tó ń sọ pé hadisi yóò lálàáfíà, wọ́n wò níbàámu sí ọ̀nà kan, wọ́n wò níbàámu sí àwọn ọ̀nà míì. Láìsí méjì, hadisi tó lálàáfíà làdísì yìí. Ìkànnì ìkejì, àwọn afáàtò ṣe lálàyé pé tádìsì yìí bá ti ẹ̀lẹ́, ó ṣe déédéé usul al-usul athabita. Tabari hadith Tó bá lálàáfíà kò ní tako ìpìlẹ̀. Tàbáwárá àdìsí tí ò lálàáfíà, ó tún wá tako ìpìlẹ̀. Ṣe pé kò lálàáfíà àrùn kan nù, ó tún tako ìpìlẹ̀, àrùn di méjì, ìyẹn kò ṣe ànígbòrún ẹ̀. Tádìsí bá wà tó dá sí pé tọ̀ eléyìí kò lálàáfíà ṣùgbọ́n kò tako ìpìlẹ̀, wọ́n á máa lò istishadan, wọ́n máa fi lò láti fi ṣẹ̀rí, torí pé ẹ̀rí ti fi ìpìlẹ̀ nílẹ̀. Bí àpẹẹrẹ, àdísì kan fi nílẹ̀ pé ìrun wákàtí márààrún ọ̀ràn yẹn ní lórí ọkùnrin àtóbìnrin. Kí àdísì yẹn? Àwọn àrí pé òkè àdísì sánàdì rẹ̀ dọ̀ífù ni, agbàdànù àbí? Ṣé tá bá gbàdànù, ṣé àwọn àdìmọ̀ kí wákàtí márààrún mọ́ ni? Ìdí agbàdànù àtìgbàtà àgbàdànù kò sí àtọ̀rọ̀ ńbẹ̀. So tá bá lórú àdísì bẹ́ẹ̀ kò sá burú mẹ́. Nígbà tí ẹ̀kan bá sọ̀rọ̀ náà ni ẹnìkan wá bó àfáà lẹ́sì pé ra yín ìrun wákàtí márààrún ọ̀ràn yẹn mọ́ lọ́lọ́run mọ̀ pé gbóná sọ yẹn, gbóná bóyá sọ yẹn, kò sáyà kan tó gbé kalẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò sáàdìs kan tó wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n òní sọ pé wà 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 tó sọ fún mi yẹn, má sọ àdìs mòdù fún mi, ó ní sọ bẹ́ẹ̀, torí pé in tó kó sínú ó ṣe déédéé tó wà nípìnlẹ̀. So tádìs tó yẹ pé mánà àdìs bá dáa tó lálàáfíà tí ó tako ìpìlẹ̀ tó ṣe déédéé ìpìlẹ̀ láìsí méjì agbọ́rọ̀ gbà wọlé. Wọ̀lẹ̀ kẹ́nà àdìs dọ̀ìfà, kódà bí pàdìs dọ̀ìfù ni. Ṣùgbọ́n tádìs bá wà tó dá sí pé tọ̀ kò lálàáfíà ó tún tako ìpìlẹ̀ láìsí méjì àgbàdànù, torí pé ìlórú àdìsí bẹ́ẹ̀ á fi gbé nǹkan kalẹ̀ nínú ẹ̀sìn tó sínú ẹ̀sìn. So kó mọ ipá àdìsí eléyìí tá à mú wáyé àdìsí olálàáfíà ni, àdìsí àfáwà Abdullahi bin Mas'ud. Ó ní Alqama ìkan náà ọmọ kí Abdullahi bin Mas'ud ni, tó sì pẹ́ ọ̀rọ̀ Abdullahi bin Mas'ud, ó kẹ́kọ̀ọ́ dáadáa náà wọn tábìí ni. Ó látọ̀rọ̀ àfóhun Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu annahu su'ila an rajulin tazawwaja imra'a. Wọ́n bí Abdullahi bin Mas'ud, wọ́n bí ní béèrè nípa arákùnrin kan tó fẹ́ arábìnrin kan, walam yafrud laha sadaqa, ṣùgbọ́n arákùnrin yìí kò tí fún sàdáàkì, kò fún sàdáàkì. Yálà sárákùnrin yìí ti sọ tó fẹ́ àbí kò sọ tó fẹ́, àbí sárákùnrin gbàtẹ̀ sọ pé ókè nǹkan báyìí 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 ni màá fún ẹ. Ìgbà míì obìnrin lè mọ́ sọ̀rọ̀ nígbà míì, táàsì mọ́ fún bàbá rẹ̀ pé à ọmọ yín tẹ́fẹ́ yóò dámi fún mi yìí pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run máa fi limousine máa fi sàdáàkì fún ẹ. Rí pé ọmọ gan tó bá nìkan lẹ́mìí gan yóò gbé mi ni. Bàbá náà sì nìyí nǹkan ká kò ṣe wọ ẹmu ni, torí tó fẹ́ béèrè tẹ́lẹ̀ oyin ló fẹ́ béèrè, oyin 1 litre àti sínú mùsùlùmí fẹ́ béèrè tẹ́lẹ̀, ló kàn gbé mi bẹ́ẹ̀ náà ni. Sọkọ́ máa ń sọ tó bá fẹ́ fi sàdáàkì, arákùnrin yóò tí ì sọ dípò pé yóò tẹ áàfin mọ òǹdíwọ̀n owó ló fún arábìnrin yìí. Walam yadkhul biha, alákọ̀ọ́kọ́ kò tí ì sọ. Ẹlẹ́kejì, walam yadkhul biha, bákan náà arákùnrin yìí kò tí ì wọlé tì, kò tí ì wọlé tì, kọjọ wà ní kọ̀rọ̀ ní wíwà ilé súnmọ́yàwó ẹni, kódà bá bá tẹ̀ súnmọ́ ìyẹn ni wíwà tó dá sí pé tó máa ní ẹ̀ńtà ni ẹ mẹ́rùn, èmi àti ìyàwó mi ni ẹ̀kọ́ wíwà yẹn nísìnyí ẹ pé yàrá bá wà wọ́n lè súnmọ́ra wọn. Ẹ̀ńtà ni ẹ mẹ́rùn, èmi nìkan ni. Àwọn èèyàn wọn fẹ́ mọ̀ pé àwọn pé méjì dípò kówó ní kí lè ń ṣe. So ọkùnrin yìí ó ti ní tàmákúnù láti lè súnmọ́ ìyàwó tí wọ́n ti ṣákìdù, ṣùgbọ́n kò tí ì wọlé tì ní wíwọlé tó dá sí pé a lè fẹ́ lè rò wípé wọ́n ti láṣepọ̀. Alákọ̀ọ́kọ́ kò sí sọ òǹdíwọ̀n sàdáàkì. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ sì ni kò tí ì wọlé tọ̀. Nam thumma mat, arákùnrin wa hatta mat, títà arákùnrin fi kú, méjì yóò ṣẹlẹ̀. Wọ́n wá bí Abdullahi bin Mas'ud kí báwọn ló ṣe wá rí pé ẹni tó dá sí pé Ó so yìgì, ó ṣáàkìdù, ṣùgbọ́n kò tí sọ sí tó jẹ́ sàdáàkì. Bákan náà kò tí wọlé tarábìnrin yìí. Báwa ni arákùnrin yẹn ti wá kú, kí ní wá ṣẹlẹ̀? Faqala ibn Mas'ud, Abdullahi ibn Mas'ud Allah ta'ala anhu, ó ní laha mithlu sadaqi nisahiya. Arábìnrin yóò mọ̀ bẹ fún arábìnrin tọkọ rẹ̀ ti kú yìí, mithlu sadaqiya, mithlu sadaqi nisahiya, irú in tí àwọn obìnrin bí irú rẹ̀ mọ́ ń gbà gẹ́gẹ́ bí sadaki, onímọ̀jẹ́ sadaki tiẹ̀ náà nínú dúkìá arákùnrin. La waqsa wala shatat, kò gbọ́dọ̀ dín o, kò gbọ́dọ̀ lé, kò gbọ́dọ̀ dín, kò gbọ́dọ̀ lé. Wa alayha al-idda, bákan náà arábìnrin yóò ṣe ìdá, yóò ṣe ìgbélé, iddatul wafat, ìgbélé pítọ̀ ọkọ rẹ̀ kú, arba'ata ashhurin wa ashra, oṣù 4 àtọjọ́ 10. Wala al-mirath, bákan náà yóò sì jogún, yóò tún jẹ nínú ogún arákùnrin yìí. Ẹ̀ta Abdullahi bin Mas'ud tó sọ nìyí. Abdullahi bin Mas'ud ó sọ eléyìí an ijtihad, ó sọ ní babil ijtihad ni, ó ṣe ijtihad, ìgbìyànjú pé ókè ẹwà ìmọ̀ ẹjọ́ SARS ìbéèdì fẹ́ bẹ́yì, ẹ̀dàkùn ẹjọ́ ẹ fún mi ní àdísì tó lọ lórí ẹ̀ àtàkàlẹ̀ Kùránì. Wọ́n tó fẹ́ béèrè béèrè fún ara ẹ̀gan ló ti kó àkọ́kù sí àsáàsù lọ́wọ́, ó tún ti padlock fún àwọn pé ah, wọn náà sì ní ọ̀tọ̀ ní ìmáyàrá Kùránì kan ní ìmọ̀ àdísì kan nǹkan ẹni tó fẹ́ dòdò ní ẹjọ́. Ǹjẹ́ verse Kùránì wà tó sọ pé ká máa mu sìgá? Ó yẹ pé sí ló fẹ́ ní di verse Kùránì, ó ti wá verse Kùránì fún sọ̀látù ṣubú yìí pẹ́ráka méjì ni. Ìṣihad àwọn sàábẹ́ a máa ṣe, kódà lórí ànábì sallallahu wọn a máa ṣe ìṣihad kan láyé ànábì sallallahu alaihi wasallam. So àsìkò yìí ànábì ò sí láyé, ṣùgbọ́n wọ́n bí Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu nípa àbẹ́rẹ́ yìí, ó wá dáhùn pẹ̀lú ta kàkà ilẹ̀ yìí látara ìṣihadi rẹ̀, ìgbìyànjú títí ẹ̀. Ó yẹ sọ̀rọ̀ tán, faqama Ma'qil bin Sinan al-Ashja'i. Sàábẹ́ yìí Ma'qil bin Sinan ló bá sọ báyìí, ló bá dìde dúró, faqal, wá sọ báyìí, ó ní qada Rasulullah sallallahu alaihi wasallam fi Barwa bint Washik imra'at minna mithla ma qadayt. Abdullahi bin Mas'ud, ilé tó sọ yìí, òṣèlá Muhammad sallallahu alaihi wasallam bó ṣe dájọ́ ìgẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe dájọ́ fún arábìnrin kan nínú fámílì wa tánpẹ̀ ní Barwa bint Washik. Orúkọ arábìnrin náà fi sọ orúkọ àdífì yìí. Tẹbá sọ pé àdífì Barwa bint Washik, àdífì yìí ni orúkọ ẹ̀ náà fi sọ. So wọ́n náà bẹ̀rẹ̀ àná sọ̀rọ̀ anábì náà dá irú ẹjọ́ tó mú wá yìí, fatuwa tó mú wá yìí lànàbì náà mú wá. Ẹ̀rí fafari hadiya ibn Mas'ud, Abdullahi ibn Mas'ud wa inú ẹ̀ dùn lórí pé ọ̀rọ̀ òun ó ṣe dídí ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wasallam. Rawahu Ahmad wal arba'a wa sahahu Tirmidhi wa hasanahu jama'a. Hadisi yìí al-arba'a, al-imam Ahmad ibn Hanbal ó gbà wá àti al-arba'a. Tamadi sọ pé al-arba'a àwọn èèyàn mẹ́rin, tabayọ Muslimu àti Bukhari kúrò, àwọn mẹ́rin tó kù nínú kútùbù sita, ashabu sita lọ́pẹ́ ní al-arba'a: Abu Dawud, at-Tirmidhi, an-Nasa'i, Ibn Majah, àwọn tó gbà wá nù. Wa sahahu Tirmidhi, Imam Tirmidhi ní hadisun sahih wa hassanahu jama'a. A máa ti lọ gbólóhùn jama'a, gbàmí wọn lò fún àwọn mẹ́fẹ́fà, gbàmí wọn lò wọn fi mọ́ àtọ́ sí, gbàmí wọn sọ pé mẹ́sàn tí wọ́n sọ pé hadisi tó lálàáfíà ni. So láìsí méjì, hadisi tó lálàáfíà ni hadisi yìí, torí pé kò tako ìpìlẹ̀ kankan, kódà ó tún bù tẹ́sí tí ìpìlẹ̀ tí ó mú wá ní. Nínú ẹ̀kọ́ lábẹ́ hadithi yìí, òun náà ni wípé àkọ́kọ́, kìí ṣe ọ̀ranyàn òun náà ni kí ọkùnrin kó sọ sàdáàkì tó fẹ́ fún obìnrin tó fẹ́ fẹ́. Ọ̀ranyàn kan ní dandan kan ní kó wáyé fi majlis al-aqdi, níbi tí wọ́n ti fẹ́ ta kókó igi, dandan kọ́.
Ẹ̀ kí ló wà fún báyìí nísìnyí? Nítorí tí èsì dandan kó wáyé níbi wákìdù, àwọn àfọwọ́ ṣe ń dandan níbi wàlímọ̀. Kí ló fẹ́, kí ni sàdáàkí rẹ̀? Àfá ẹ mọ́ sọ síta, èmi àti ẹ mọ́ no no no, ah, Ọlọ́run bí mẹ́lì kí Ọlọ́run ní gbẹ́ sàdáàkí máa lẹ̀ kó ló kọ́ wọlé sàdáàkí obìnrin wàlímọ̀ náà pé ẹ fún. So àwọn abábàrẹ̀ so kìí ṣe ọ̀rọ̀ yẹn ni kó wáyé fi majlis akidi, tó bá wáyé súnnà ni. Ẹ̀rí tí àwọn àfáà tí wọ́n gbà yẹ pé tá a bá sọ súnnà ni, ẹ̀rí tí wọ́n lò òun hadith ti arábìnrin tàti kàsẹ́yìn nípa arábìnrin tó wá bá nabi sallallahu alaihi wasallam pé wà nábì, mo fẹ́ fẹ́. Anábì sì wò lọ sókè wò lọ́rọ̀, anábì dára òun ò ní interest. Arákùnrin bá dìde wà nábì, fẹ́ fún mi. Anábì ní kí ló ní? Ẹ̀rí majlisul akidi nìyẹn, àbí ààyè tó ní fẹ́ ta kókó igi nu. Anábì sallallahu alaihi wasallam ó wá bèèrè lọ́wọ́ pé kí ló ní? Olóhùn ní nǹkan kan. Ó lọ lé, ó lọ ó bọ̀ náà, kò sí nǹkan gbẹ̀ngbẹ̀ náà kọ́. Anábì fẹ́ fún pẹ̀lú Kùránì tí ń bẹ lágbárí rẹ̀ radiyallahu ta'ala anhu. Tó ti yé? So lára àwọn ẹ̀rí nìyẹn. Ṣùgbọ́n kìí ṣe dandan kúrásìkà gbọ́dọ̀ ní àà núnúnúnúnú orígun igi mẹ́rin ní nínú ẹni sàdáàkí agbọ́dọ̀ mọ́gá tó túká ní ìbàyí, kò sẹ́rí fún yẹn. Torí pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala al-Qur'an al-Karim, ọlọ́ọ̀bá yanjú ọ̀rọ̀, ọlọ́ni la junaha alaykum in talaqtumun nisa, kò sí ẹ̀ṣẹ̀ fún yín tẹ́ bá kọ̀ tọ́lákọ̀ kákọ́ yẹn, èyí kọ àlè, èyí kọ ìyàwó tí yóò tí ì fẹ́, ìyàwó tá a ti ní yìgì lé lórí pẹ̀lú ẹ̀ láàmọ́ ọkọ̀. Ọlọ́run kò sí wọ̀ fún yín o, in talaqtumun nisa, tẹ́ bá kọ àwọn ìyàwó, ma lam tamassuhun, lókùnbà tẹ́ bá ti súnmọ́ wọn, aw tafridu lahunna farida, àbí ẹ̀ tí ìsọ tẹ́fẹ́ fún ní sàdáàkì. Ẹwù Ọlọ́run bá lo gbólóhùn tọ̀láàkì láàrin àwọn méjèèjì, bẹ́ẹ̀ sì ni àwọn méjèèjì sì nìyí. Ọlọ́run ní kò sábúrẹ́ lè kọra yín, ẹ lè kọ obìnrin lókùngbà tí ẹ báyìí tí fún wọn ní sàdáàkì wọn. Tó túmọ̀ sí pé tẹ́ẹ̀tẹ́ tí sọ, because alfaridu níbẹ̀ yẹn òun àtẹ̀kìdìr, ìtumọ̀ faridu níbẹ̀ yẹn àtẹ̀kìdìr, kákádàrá pé òkè nǹkan báyìí ni màá ṣe, kò tẹ̀ tí wáyé rárá. Akọ̀ǹgbádùn ara ẹ ń gbà mí máa wáyé bẹ́ẹ̀ nígbà mi, obìnrin nígbà mi gan máa gbàgbé, ó máa escape. Ìfẹ́ máa ń jẹ́ kí ó máa ń jẹ́ kí sàdáàkì kó escape mind ẹ̀. Máa tó rí ẹni tó wù ú, ọmọlúàbí, kò sọmọlúàbí mọ́ láwùjọ, gbogbo àwọn ọkùnrin wọ́n ti ya wèrè lọ. Ó wá rí kan ọmọlúàbí ní ó lẹ́sìn, ó níwà, ọmọlúàbí ẹ̀dá ni, ìyẹn sì kẹnu sí à olóhun gbọ́, bàbá rẹ̀ sì yọ̀ǹda sí sàdáàkì, ó ti gbàgbé sàdáàkì. Lẹ́yìn oṣù 3 ó à àfá ẹ̀ tí ẹ̀dá sọ àbí sàdáàkì yóò ti di mọ̀súnkù ni. Ẹ máa wáyé bẹ̀ nígbà míì tí wọ́n fẹ́ ra wọn ni, wàláhì wọ́n fẹ́ ra wọn. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ti yanjú ọ̀rọ̀ fún wa ntí. So kìí ṣe dandan oníkódá sí pé ká sọ sàdáàkì, ká sọ ní ààyè tá a ti ń ṣe ìtakókó iyìgì, ṣùgbọ́n tá a bá sọ ó dà. Ṣùgbọ́n a rí nínú ọ̀pọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ náà wà fáwọn Malikiya, àwọn ó sì pé ó gbọ́dọ̀ wáyé. So léyìí ààrí ẹ̀rí kan pàtó tó fi léyìn nílẹ̀ ẹ̀rí, pàápàá jùlọ a rí àwọn ẹ̀rí tó gbà dànù, kódà ara Kùránì gan ó gbà dànù, ara Kùránì gbà dànù. So lè jẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́. Èyí ló dá sí pé ká sọ wípé ọkùnrin àtóbìnrin tí bàbá ti yọ̀ǹda káwọn méjì fún jẹ́ kọkùnrin yẹn kí ìyàwó, kóbìnrin yẹn jẹ́ ìyàwó, bàbá ìyàwó ó ti yọ̀ǹda yẹn wàlíyù rẹ̀, sàdáàkí wà tí sí kò tí gba sàdáàkí, yálà ó ti sọ tí ó fún kò tí gbà, àdókò tí ẹ ti sọ tó fún, a ní ẹ̀rí kankan lọ́wọ́ tá fi bá igi wọn jẹ́, torí pé tí wọ́n gbé kalẹ̀ kìí ṣe ọ̀ranyàn, súnnà ni. Tó ti yé tó bá wá rí bẹ́ẹ̀, ibi láti wá rí pé Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pàpè mọ́ra tán láwọn ṣe gbẹ́ ìsìlámù, àwọn ń ṣe dáwà ìsìlámù, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ àrin yé, wọn gbọ́yé. Tábà gbọ́yé ni àwùlẹ̀ nídìí ká máa béèrè níbi wàlímọ̀, àwùlẹ̀ nídìí ká máa béèrè níbi akídù, àwọn abéèrè ní béèrè ọ̀rọ̀ èèyàn. Àwọn ọjọ́ kan bẹ tẹ́rí wọ́n ní àà sàdákẹ́ ni yóò, ẹ wo gbogbo ẹ̀yin jẹ̀mọ́, ẹ wo sàdákẹ́ ni yóò, ọmọ yín ẹ̀ta lọ́pọ̀ sàdákẹ́ tó gbà ní yóò. Níbo lè rí eléyìí wà ní súnà Nabi sallallahu alaihi wasallam? Àbáwọn tó wà wò pẹ́tọ̀ wọ́n máa sọ pé ah rárá o, wọn ò tí gbọ́dọ̀, wọn ẹ̀ gbọ́dọ̀ túnmọ́ra wọn torí pé kò rí fún sàdáàkí. Abẹ́ gbọ́rú béèrè bẹ́ẹ̀rí wọn náà, ǹjẹ́ a lè súnmọ́ra wọn láti fara wọn ní sàdáàkí? Ah wàláhì, èyí tó tóbi jù nínú arkanu zawaj, arkanu nikah, òun ni alwali, alwilaya. Bàbá bá ti ní mo yọ̀ǹda ọmọ mi Sakina kó fẹ́ Abdullah, ó ti parí. Gbogbo àwọn yòókù yóò máa tẹ̀lé pẹ̀lú ògo Ọlọ́run. Tí yóò bá ti sí yẹn, kò sí yìgì. Anábìdí sọ ni la nikaha illa bi wali. Ṣùgbọ́n lọ́jà sọ pé àfá àti sísà tí wọ́n fẹ́ra wọn tí ọ̀rọ̀ sàdáàkí wáyé, àwọn aláwọ̀ méjì ṣe zina. Subhanallah, hadha buhtanun azim. Àdáparọ́ tó tóbi eléyìí yẹ kó mọ wáyé, kò yẹ kó wáyé rárá. So yí eléyìí náà jọ kan. Bákan náà nínú ẹ̀kọ́ tá a kọ́ nínú hadith yìí náà ni wípé sàdáàkí irinṣẹ́ tó lágbára ni o, ẹ̀tọ́ tó sì tóbi ni, tó jẹ́ ẹ̀tọ́ tóbi ni. Kódà bọ́kọ ò bá sí láyé, bọ́kọ bá ti kú, obìnrin ó gba sàdáàkí rẹ̀ nínú dúkìá ọkọ. Náà obìnrin tí ẹ̀ lójú àánú ẹ́ ọkọ rẹ̀ tí mọ́tò wá gbá ẹ́ tẹ́rẹpọ̀ náà ló mọ iye tí wọ́n ná kó tó kú, olóòtú wá ń bèèrè sàdáàkí nígbà tọ́kọ wá kú tán, á kò lójú àánú. Ọ̀rọ̀ ojú àánú òsì ń bẹ̀, kó lè fílẹ̀ sàdáàkí ni. Bó tilẹ̀ kó kéré mọ́, yóò béèrè kankan tó ti yé, yóò béèrè. Ọkọ tí wàá béèrè lọ́wọ́ rẹ̀ kò sí, ó dẹ̀ ti sọ fún tẹ́lẹ̀ pé tó fẹ́ gbá nìyí. Ọ̀rọ̀ ojú àánú kọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ lélẹ̀. Tó sàdáàkí ìgbà mí àmọ́ wáyé dẹ́yìnán tí ó di gbèsè síyàn lọ́rùn. Ó béèrè lọ́wọ́ wa, abáṣọ táàfún wa ní òǹdà ànímọ́ wọ́rí láti ibi láti February àti gbowó oṣù títí tí tó fi di October yìí pẹ̀lú ògo Ọlọ́run, hopefully àgbò oṣù tí March tó ń bọ̀. Ntí gbèsè rí lọ́rùn ẹ̀ yóò bá yìgì jẹ́. Tó ti sàdáàkí a máa wáyé lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tá bá fi ń fira wọn fún ẹ, tá bá fi ń fira wọn fúnra wọn, bàbá bá yànda wọn a máa dìlé rẹ̀, kò sáàbùrú mẹ́ tó ti yé. Náà bákan náà nínú hadithi yìí a rí kọ́ mẹ́ pé obìnrin tó bá já sí wípé kò béèrè sàdáàkí lọ́wọ́ ọkọ nígbà tí wọ́n ṣe ìtakókó yìgì, kò béèrè sàdáàkí, bẹ́ẹ̀ lọ́kọ náà ó sì sọ òǹdíwọ̀n tó ní kápá àti fún gẹ́gẹ́ bí sàdáàkí. Tọ̀ lẹ́yìn wá gbà yìí ó wá béèrè sàdáàkí, bọ́ọ̀nù oṣù wá wáyé. Ẹgbẹ́ nígbà mi obìnrin lè fi nǹkan irú ìlànà yìí, ó lè fi rọ́ọ̀bù ọkọ. Kò béèrè, tí ọkọ bá ti béèrè ní pé tóun fẹ́ òun náà ní kẹ̀kẹ́, ọkọ kẹ̀kẹ́kẹ́ ní ìlágbára, wọ́n ti jọ sí dúnàdúrà nípìnlẹ̀ tó ti yé. Ní tó bá wo obìnrin ló lè béèrè sàdáàkí, ó pọ̀ jù, kì í pọ̀ jù, kì í sì kéré jù, ní tó bá wù ní máa béèrè. Tọ́ eléyìí wá béèrè, ọkọ náà sì sọ lẹ́yìn ọjọ́ kejì tẹ̀rí tó ti sin wọlé, tó ti di ọkọ àtìyàwó, àbóṣù kan àbọ́dún kan, wọ́n fẹ́ béèrè nígbà náà, wọ́n ní ah sàdáàkí mi ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ dáàkì sọ nípa rẹ̀, mọ́ bínú, kí ló fẹ́ gbà? Mo fẹ́ gba éka kan. Ah no, kí òun náà gbọ́dọ̀ pé tó ń bá ti sọ lọ́kọ́ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, lọ́kọ́ náà gbọ́dọ̀ sọ pé rárá o, ní bá lágbára ó ní máa ṣe. Láàrin yẹn sì ó ti di kò sọ àwọn méjì ò lákọ̀ tó fẹ́ ṣe.
Tó ti á wà padà sí òfin tó dè. Òfin tó dè ní pé sàdáàkì ìtírú àwọn obìnrin bẹ́ẹ̀ máa ń gbà láwùjọ olọ́pọ̀ òfin kò ní dín kò ní lé. Ṣàgbọ́yé? Ọmọbìnrin ẹ̀rọ ọkọ ló sọ̀rọ̀ mọ́. Ọkùnrin sọ pé no, ẹ̀tagbára ní gbé ní ọ̀rọ̀ ti kò sí lọ́wọ́ méjèèjì. Àwòrán obìnrin yẹn ó kéé nípa náà bí sọ̀rọ̀ kan pé tó ká olùmọ́ra lẹ́ àrbà, anábì ní wọ́n máa fẹ́ obìnrin nítorí nǹkan mẹ́rin, àbí limaliha waljamaliha waldiniha walhisabiha. Wọ́n máa wo ẹ̀sìn, wọ́n máa wo ẹwà, wọ́n máa wo ipò, wọ́n sì máa wo owó. Àwọn obìnrin yìí, ọkọ ní òwò ọkọ wò yóò wá wọ̀ ẹ̀rọ pé ókè, ìyàwó mi, obìnrin tó rẹwà bíi ti jẹ́, ah, eléyìí dúdú. Àwọn obìnrin tó bá dúdú dúdú bíi tiẹ̀ yìí, that's the point number one. Àwọn tó bá ti dúdú ní obìnrin, kí ló máa ń gbà? Ààrẹ ni Yorùbá aláìkè sọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ pupa kò jẹ́ kẹ́lẹ́ mi ìrírí tó fẹ́fẹ́ láti jẹ́ yìí. Kò dẹ̀ sí tó bàjẹ́ pé ilẹ̀ dúdú tó bára rẹ̀ ni ilẹ̀ pupa lọ́hùn dúdú ó tà nílẹ̀ pupa mọ́ bíbà yìí, ilẹ̀ dúdú pupa tà. A máa wá pọ̀ káàkiri ní ẹgbọ́n ní sáà ẹ̀kọ́ à ó dúdú, àfà ẹ̀yẹ́ dúdú. Kò sí tó jẹ́ torí pé ó ti dúdú ti pọ̀. Ó wà Saudi, olóòwà pupa kẹ̀ púpọ̀ ṣe kìí ṣe Jamal, kìí ṣe beauty, kìí ṣe beauty. Àbúwà ní India, àbúwà ní Pakistan, àwọn yẹn ṣe beauty. Ṣùgbọ́n ní ìgbà yìí láfíríkà, ní ìgbà yìí pápá jùlọ ní láwùjọ ìgbà yìí, beauty ni. Kódà kí ó mọ́ rẹwà rárá, kó bù rẹwà, ó pupa gan, ó pupa gan. Ìyẹn ṣe ẹ̀rí iyì ní fóbìnrin. Number one, obìnrin tó bá pupa bíi titi ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin yìí tí a bá lé àbá bá ń lé, àwọn obìnrin tá a bá bá ń lé, ó ní tá máa ń gbà lọ́wọ́ ọkọ tó fi àsìbélé náà lé ó ní number two. Ṣáàgbọ́n yìí. Ẹlẹ́ẹ̀kẹta, á wo ẹ̀sìn ẹ̀, kí ni lẹ́wù ẹ̀sìn yìí, ṣó ní skáfù ni àbí obìnrin tó ń sun lọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Orí mélòó? Á tó wá wo irú obìnrin wo ni, ṣóbìnrin tó lówó ni àbí obìnrin tó gbìyànjú, obìnrin tó lówó ni. Á máa ka gbogbo ẹ̀ tó ti yé. Á tó wo ó kúrò àbóga ó ga, torí obìnrin tó ga ó wọ́n ju obìnrin tí àwọn tó kúrú pọ̀ ju àwọn tó ga lọ. Tó bá délé lọ sí research ẹ̀. So gbogbo àwọn qualities yìí láwọn àwọn òkè irú obìnrin tá a ní yìí, kí náà pé qualities tó wà lára ẹ̀ yìí, obìnrin tí wọ́n nírú ẹ̀ nínú àwùjọ, kí ni sàdáàkì wọn? Yẹn dáná bí sallallahu alaihi wasallam dáná bí sọ ẹgbẹ́ ṣe wá ní gbólóhùn ọ̀rọ̀ Abdullahi bin Mas'ud pé ó ní láha mithlu sọ̀dáàkì nisa'iha, yóò mọ̀ ọbẹ̀ fárábìnrin yẹn irú òǹdí wọn sí àwọn obìnrin bí tí bá máa gbà. Tó bá pè ìta afẹ́ ní bíkírù tí ó ti mọ̀kùnrin rí ni a sì mọ̀, torí gbọ́ àwọn kan wọ̀nyí iyì ni. Bó dẹ̀ jẹ́ pé tọ̀ èyí tí a fẹ́ bẹ́ẹ̀ náà ni a sì mọ̀, torí pé òun náà ni máa béèrè pé ẹ sì rí mi o, ẹ sì rí mi kẹ́ tó fẹ́ mi o, ẹ wá sọ pé ẹ ní kápá tí mo béèrè lọ́wọ́ yín. Ṣe sùúrù n tó ń béèrè yìí, àwọn ọmọ 15 years ló máa ń béèrè ẹ̀ náà, ìwọ ọmọ 45 45 mo fẹ́ ẹgbẹ́ wà lánìyẹn tó ti yé. Bẹ́ẹ̀ náà sì nìyí, ọmọ 15 náà tó náà fẹ́ náà nìyí tó náà ń béèrè kí ní wọn ṣe sùúrù kó máa ló ń ṣe ìbóbìnrin ní ẹ àwọn màmá àgbàlagbà tẹ́ kí wọ́n gba bọ́fìtà nìkan, ẹ máa fi mú ẹ̀bá àgbàlagbà tí bẹ́ẹ̀ fẹ́ mi nù, arúgbó lẹ́fẹ́ mi ní kí ẹ má bàa sí ṣẹ̀rí àfẹ́ ká wo kí ni tí ẹni yìí obìnrin tó possess, kí ni sí bẹ́ẹ̀ rẹ̀, á wà gbé sórí àwọn obìnrin láwùjọ. Ṣẹ̀rí àfẹ́ bẹ́ẹ̀ yẹn ni tánà sọ́lá sọ ẹgẹ́ gbólóhùn Abdullahi bin Mas'ud wípé laha mithlu sadaqi nisa'iha, á fún ní òǹdí wọn tí àwọn obìnrin bí ẹgbẹ́ rẹ̀ ìtàbá máa gbà. Bó sì jẹ́ tó fẹ́ Christian náà ni, bó fẹ́ lóbìnrin, bó ló ṣe náà nù. Mọ́ fún in tí àwọn obìnrin wọn torí pé ẹ ti rí mi ní Cynthia, ẹ wá fún mi tó pé mi kì í ṣe mùsùlùmí àbí, ẹ wá fún mi ní kíní.
Ṣe mùsùlùmí lóòótọ́ ní táwọn Kírísítẹ̀nì máa ń gbà lọ́wọ́ àwọn mùsùlùmí náà láàfún wọn náà. Bá ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn, eléyìí ló bí déédéé láàárín wa. Tó ti láwà sáwà lásọ̀tọ̀, kò ní lé kò ní dín. Àmọ́ tó bá wu ọkùnrin, ọkùnrin a máa lékún, yóò máa jẹ́ ẹ̀bùn. Tàgbọ́yé ibùn nípìnlẹ̀ bí àwọn bá béèrè 1 litre oyin fún sàdáàkì rẹ̀, ọkọ lè fún ní 25 litres. Tó ti 24 litres níbẹ̀ àdéyà ni. Tàgbọ́yé tàbá gbọ́ ayé dáadáa láti pìnlẹ̀, 1 litre oní sàdáàkì. Tí fìrákù bá wáyé láàárín àwọn méjèèjì, tí àwọn bá lóhun òṣè mọ́, ó béèrè fún khulu tí yóò dá sàdáàkì ọrọ̀ ẹ̀ padà fún ọkọ. Kí ló dá padà? 1 litre. Padà á ṣé tí mo fún ẹ̀ ní àrọ́ o, wọ́n ni mo béèrè, wọ́n fún ní 25. Tó lára ẹ̀kọ́ tó wà lórí ọ̀rọ̀ sàdáàkì òun nìyẹn. Bákan náà nínú ẹ̀kọ́ táàkọ́ nínú hadithi náà ni pé obìnrin, ìgbà olóbìnrin lẹ́tọ̀ọ́ sí sàdáàkì? Ṣé gbogbo obìnrin tó bá ti ṣákìdù pẹ̀lú ló gbọ́dọ̀ gba sàdáàkì? Rárá rárá. Lẹ́yìn ṣáìdì tágbàtà kí ṣáìtọ́ lálẹ́ yìí, a lọ sílé bàbá, a lọ sí alọ́tọ̀rọ̀ arábìnrin, àwọn alóòyọ̀ǹda, a sì lágbọ́ àti lọ́kọ àti ìyàwó àbí tọ́ àti délé bí a tún rí apọ́nbẹ́kù rẹ torí dúdú lòun. Ah, salaam alaikum umu, ah sísá umu lẹ́ ń pè mí náà, àmọ́bìnrin mi ìṣe mọ́. Ah, wọ́n wà báyìí, ṣé kò wáyé ni? Tó bá lóòrùn ṣe mọ́, òtítọ́ náà nù. La sadaqa wala idda, kò sí sàdáàkì, kò sí ìdá. Kágbọ́yé, kò sí sàdáàkì, kò sí ìdá. Kan a ṣé bá àwọn aláṣẹ máa ń túká ni? Sàdáàkì mi ń kọ́ sàkíní ó jẹ́ ìdí sọ ṣákàrà ọ̀fẹ́ bèèrè ní àbímọ́ mẹ́yìn. Tóbìnrin ò báyìí tí sọ sàdáàkì láàárín yẹn, ẹnu àwọn afáàkù. Ṣàgbọ́yé, ṣùgbọ́n tóbìnrin bá ti sọ sàdáàkì tó sọ, àbọ́kùnrin yẹn ti sọ, ẹnu òkò tó ti yé. Ṣùgbọ́n ìtò orílẹ̀ mẹ́rin ni wípé kò ní fún, torí pé mọ̀kọ́rìrù sàdáàkì tá a rí yìí, ó ní àwọn mọ̀kọ́rìrọ̀t, àwọn nǹkan tí máa fi sàdáàkì lélẹ̀, ó ní tí máa fi lélẹ̀. Tàbá sì rí kan nínú wọn, obìnrin yẹn ó lẹ́tọ̀ọ́ sí sàdáàkì, táà bá ti rí kò lẹ́tọ̀ọ́ sí. Alákọ̀ọ́kọ́ nínú hadith yìí náà ni almaut, ikú. Ṣàgbọ́yé kí lápé ikú? Ó ṣákídù lágo 8 ló ṣe ákídù. Ṣàgbọ́yé, nígbà tó fi délé 8:10, tọ́kọ́ fi délé, ó délé ní 8:10, 10 after fáṣákídù, ọlọ́bá kẹ́rà àkọ́kọ́ kú. Sàdáàkì ti jókòó káàmílẹ̀n, yóò gbà lódìdí. Allah akbar, yóò gbà lódìdí. Àdéṣì ṣàlàyé fún wa àbí òsọ́ ni sàdáàkì arábìnrin yẹn jókòó lódìdí. So mo kọ́ ríró àkọ́kọ́ nù, tí kú bá ṣe lè jókòó, tọkọ ti fi kú síwájú ìyàwó, yálà ìyàwó ó béèrè àbí ọkọ tí ẹ̀ sọ, tó bá béèrè àbí òkò tí ẹ̀ béèrè, ọkọ ló sọ, ìntọ́kọ sọ àbí tárábìnrin béèrè, yóò gbà gẹ́gẹ́ bí sàrákì. Tí ò bá wá sọ bẹ́ẹ̀ lòun náà sì béèrè, ẹ̀hẹ́, yóò gbà odidi. Ṣùgbọ́n tábí ṣe òṣùwọ̀n rẹ̀, oníkáworú àwọn arábìnrin bí arábìnrin yìí kí náà máa gbà. Ojókòó ẹlẹ́ẹ̀kejì nínú muqarrar as-sadaq, òun náà ni ad-dukhul. Ad-dukhul, ìwọlé ti ara ẹni, ní wíwọlé tó dá sí wípé ah, kódà bárábìnrin ẹ̀ bá jáde tó bá láwọn lásìpọ̀, ah, nígbàgbọ́ tí a gbọ́yé, wọ́n kàn wọlé ni gbogbo ẹ̀ sì dákẹ́ fẹ́mú èkú tó dálérú gbogbo ẹ̀. Lẹ́yìn 3 hours, Bàbá ń bèèrè pé bóò ni, kò sí nǹkan kan láàrin wa. À tí dùkúlù bá ti wáyé láìsí méjì tó ti ó tá sì nínú àwọn onímọ̀ tí wọ́n gbà pé mujarrad dukhul, ọ̀nà rí pé wọ́n wọlé tira wọn kò sọ sàdáàkí di ọ̀ranyàn pé arábìnrin yóò gba sàdáàkí lódidi tí tọ́lákù bá wáyé lẹ́yìn ẹ̀. Sóyé ṣùgbọ́n èyí tí ó rinlẹ̀ tí jùmọ̀rú àwọn àfáà tí wọ́n dìmọ̀ ni pé tí dùkúlù bá ti lè wáyé láìsí méjì, sàdáàkí ti jókòó. Tó ti eléyìí ní fanfa láàrin wọn. Bákan náà, nínú àwọn nǹkan tí ó fi sàdáàkí rinlẹ̀ lódidi, òun náà ni aljima. Aljima, ìsúnmọ́yàwó ẹjẹ́ sákírù pẹ̀lú tó wá súnmọ́, kìí ṣe súnmọ́ kádòkò tí ra wá àṣírí ńlá. Mọ́ sọ pé ẹni tó béèrè yẹn onímọ̀ṣẹ̀ pé sí ni pé ó ti pọ̀ jù. No, ó fún torí pé in tó béèrè yìí òun ló sọ abẹ́ rẹ̀ di ẹ̀tọ́ fún wa gẹ́gẹ́ bí ìyàwó àti gẹ́gẹ́ bí ọkọ. Àwa ti gbádùn ẹ̀ tán bí ẹ̀sùn mọ́ gbádùn ìyàwó ẹni. Àdá nítorí tí a béèrè yẹn mo ẹ̀ṣẹ̀ rò sí ní pé sálárì mi ò ní lè gbé. À ó mọ̀ dáa náà ni. Ìbókù 12 lọ́wọ́ lọ́dún àbí sálárì January ló sì ń sọ ẹ̀hẹ́ ó sì ní February, March, April, May, June, gbogbo ẹ̀ títí dé di December, ó mọ̀ dáa náà ni. Tó ti tí ìsopọ̀ ìsúnmọ́ rẹ̀ ní bá fi lè wáyé láìsí méjì, sàdáàkí ó ti jókòó láàrin àwọn méjèèjì. Ẹ̀rí àwọn kan táà mú wáyé, àwọn ayé Al-Kùránì tí ó kí lẹ́sẹ̀ ó wà dáadáa lórí àwọn kan táà mú wáyé. Ẹ̀rí so ká má ti sọ hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀rí nínú àwọn ayé tó fa àwọn kan wọ̀nyí tó fi nílẹ̀, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ọ̀tọ́lọ́ máa ń sọ nípa ọ̀rọ̀ tí àwọn ọkọ bá kú, Ọlọ́run ní walahunna nínú sọ́tò nìsá, Ọlọ́run ní mọ̀ bẹ fún àwọn obìnrin ma taraka azwajuhun walahunna rubu mimma taraka azwajuhun, yóò mọ̀ bẹ fáwọn obìnrin ìdá kan ìdá mẹ́rin nínú tí àwọn ọkọ wọn fẹ́ filẹ̀. Tó bá bí dá sí pé ọkọ tó ọkọ obìnrin ó kú, arábìnrin yẹn sì ní ẹ̀tọ́ sí ó rẹ̀tọ́ sí ogún, sàdáàkí ó ti bá lọ. Ṣàgbọ́yé ọkọ obìnrin ó kú, ó ṣe ákídù ní láago 8, àbí ìyẹn ló yẹ wà dáadáa, aago 8, ọkọ sì kú ní aago 8 kọjá ìṣẹ́jú 5. Tó túnmọ̀ sí pé ọkọ yìí ó fi arábìnrin yìí lẹ́gẹ́ bí ìyàwó tí mo láyé fi ayẹ̀ sínú Al-Qur'an Al-Karim nínú Suratul Nisa, Ọlọ́run yóò mọ̀ bẹ fún àwọn obìnrin yín ẹ̀rí nínú tẹ́ bá filẹ̀. So nínú ìyàwó tí wọ́n sì mọ̀ fún arákùnrin yìí tó ti kú yìí, ìyàwó ẹ̀ yìí ni. So ó lẹ́tọ̀ọ́ láti jogún tó ti sìn. Ẹnìkan kì í sì jogún èèyàn àfi kárí tí ó fi rinlẹ̀, yálà ẹ̀jẹ̀ pa wọ́n pọ̀ ẹgbẹ́ bí bàbá àbí ìyá, àbí ìbí pa wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọmọ tàbí àbí ẹ̀yìn ló pa wọ́n papọ̀ ìbàdí gẹ́gẹ́ bí ọkọ àbíyàwó. Ṣàgbọ́yé? So eléyìí láàrin àwọn eléyìí nísìnyí ní tó ti pa wọ́n pọ̀ òun náà ní kíni? Ìbàdí, ọ̀nà pè ní asihir, ó ti pa wọ́n papọ̀, ìfẹ́ ara ẹni ń bẹ láàrin ara ẹni, so ìyàwó rẹ̀ náà ni o, so ó lẹ́tọ̀ọ́ sí sàdáàkì. Bákan náà ọlọ́ba Allah subhanahu wa ta'ala ọlọ́ba ní ya ayyuhal ladhina amanu idha nakatumul mu'minat, ọlọ́ba ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, tẹ́ bá fẹ́ àwọn obìnrin onígbàgbọ́ òdodo, thumma talaqtumuhun, lẹ́yìn náà ẹ wá kọ̀ wọ́n, min qabli an tamassuhun, síwájú kẹ́ tó súnmọ́ wọn, títí síwájú kẹ́ tó súnmọ́ wọn, kẹ́ tó bá wọn ṣeré, fama lakum alayhinna min iddatin ta'tadunaha, kò sí fún àwọn arábìnrin yìí ìdà kan tí wọ́n ṣe. Tẹ́ bá kọ̀ aṣákìbìlì ní aago 8, àsìkò ní aago 8 kọjá ìṣẹ́jú 5, kò sí rẹ́dì.
Tó ti yé sìn akàndágbé fúnra rẹ̀ ní labá délé labá rí ẹ̀ńtọ́lọ́ bá tó kádàrá tó ti tọ́ ó sì pé a bá ṣe fọ̀rọ̀ sí ọ̀rọ̀ gbábẹ̀ mọ́ kò sí nǹkan tó ti yé kò sí sàdáàkí fún wájú, kò sí sàdáàkí fẹ́yìn, torí pé àwọn méjì ò tí wọlé tira wọn tó ti bẹ́ẹ̀ ni wọ́n ní ṣe ìdà tó ti yé. So àwọn ayé Al-Qur'ani tó fi àwọn ilẹ̀ àtàfẹ́ mú wálẹ̀ kan ní sọ́tò nìsa ọlọ́ni wala unna rubu' mimma taraktum in lam yakun lakum walad. Ọlọ́ni yóò mọ̀ bẹ ẹ̀rí fún àwọn obìnrin arúbù ìdá kan ìdá mẹ́rin nínú tẹ́ fílẹ̀. So tá bá fobìnrin ilẹ̀ sáyé yóò gba sàdáàkì rẹ̀, kó mọ́ ẹ pé yóò tún gba mìíràfù rẹ̀, yóò gbà nínú ogún yẹn ni tábìlì ibn Mas'ud radiyallahu ta'ala anhu tó dá gẹ́gẹ́ bí fatuwa. Bákan náà tó bá já sí pẹ́tọ̀ arábìnrin tá a ṣe ákídù pẹ̀lú yìí, arábìnrin yìí àjọ wà ní kọ̀rọ̀ ṣùgbọ́n kò ṣeré láàrin ara ẹni, àmọ́ a free bọ́kọ́ ṣe máa ń free pẹ̀lú ìyàwó, àmọ́ kò sí nǹkan láàrin wa tó ti yé. So léyìí òun ni àwọn àfa àwọn ọmọ pé ní kíni mọ́tà tàtàmọ́tù, kìí ṣe mọ́tì àtàwọn ṣíà. Àṣàlàyé pé mọ́tì àtàwọn ṣíà ìsinmi ẹ̀sìn Islam, ẹ̀sìn gbà dànù ìranù nu. Ṣùgbọ́n tàmọ́tù yìí ẹ̀sìn ò gbà dànù, torí pé ìyàwó wa náà ni a ti ṣákídù pẹ̀lú ẹni tá a ṣákídù pẹ̀lú. Ókè àwájọ ayọ̀lọ sókòkò, ó jókòó, àwọn náà jọ jókòó, àti fọwọ́kọ lọ́rùn, ara gálà fún ara jẹ gálà, báwo bá tiẹ̀ jẹ àti ẹ̀rá tiẹ̀ fún fẹ́ràn ṣe fẹ́ra wá ní àṣàrùn ẹ̀sìn gbogbo gbádùn yẹn. Gbogbo ẹni tó rí wa báyìí wọn ò ní èméjì ju pé bàbá àti ọmọ àbẹ́gbà tàbúrò àbọ́kọ àti ìyàwó ló mọ̀ rò lórí ẹ̀mí. Àwa lọ bẹ́ẹ̀, àwa bọ̀ bẹ́ẹ̀ láìsí èméjì. Ẹ̀rí tàmọ́tún ti wáyé àbí wáyé ni. Sórí arábìnrin yìí tó bá dá sí pé tọ̀ kò àwọn padà sọ pé àṣìmọ́, tá a bá láṣìmọ́ kò ní gba sàdáàkì tó ti yé, kò ní gba sàdáàkì. Kí láàfún? Áàfún ní hakul mut'a, akutamọ́tọ̀ láàfún, áàfún ní nǹkan kan tó bá wù wá nínú dúkìá, bóyá owó, bóyá lé, bóyá mi fẹ́ mọ́, máa fún ẹni ní mo sìn tó ti yé, kò sáburú mbẹ́. Á ìfẹ́ mọ́, ìfẹ́ fìlà tàdíà kan èsì ìfẹ́ mọ́, ìró àti bùbá ń fọ̀. So á fún ní nǹkan kan tó ti yé sìn. A ṣe ní ṣíṣe wípé a fẹ́ ṣe zìnà pẹ̀lú ẹ̀, a lọ bó ṣe yẹ ká lọ, aṣákídù gbogbo ẹ̀ ó lọ pàṣípàṣẹ. Ṣùgbọ́n ẹgbẹ́ bí ètò Ọlọ́run, bí àǹkan tá a mọ̀ tẹ́lẹ̀ apára mọ̀, àbí tá a gbọ́ apára gbọ́, tá a sì dín mú báàbá ti ẹ̀ kọ̀nfàmù ẹ̀ lọ́dẹ̀ gbóòtọ́ ni àbẹ́rẹ́ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ní pé ara kò sí tọjọ́ kó ní kálukú mọ́ lọ tó ti yé. So láàrin yẹn á fún ní hakul tamattu á fún ṣáǹdé. Ṣùgbọ́n tó bá dá sí wípé lábẹ́ eléyìí àpẹẹrẹ ẹrú ẹ̀ ẹ̀rí tó mẹ́lẹ̀ yìí wá, àdísì kan wà ní Sahih Bukhari, arábìnrin kan Nábì sallallahu alaihi wasallam, arábì ṣákìdí pẹ̀lú ẹ̀, anábì bá wọlé tì, arábìnrin sọ, arábìnrin a òun sáde Ọlọ́run bá tó tó sáde kúrò lọ́dọ̀ rẹ̀. Arábìnrin ilhaqi bi ahlik, ó yá jáde mọ́ lọ, ìfẹ́ mọ́. So anábì wá sọ fún kan nínú àwọn sọ̀hábà pé kan fún ní aṣọ òǹdíwọ̀n bí ábí mẹ́ta kan fún, torí pé ìwà ní kọ̀rọ̀ yìí ní ti ìtàmọ́tún tó ti ó ní àwọn mọ́ súnmọ́ mi. So lára ẹ̀rí táwọn onímọ̀ mọ́ ń lò lórí agbọ́nrí òun nìyí. Eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ boyfriend girlfriend relationship. Torí ẹnìkan béèrè lọ́wọ́ mi ń jó ni pé kí ló ta kókó yẹn ní boyfriend tá bá ti fún ní kíní ẹ̀, kíní kan fẹ́ fún wọ́n tá bá ti fún ní anything tó bá wù wá, ẹ̀yin tó ló ń sọ zinanu láìsí èméjì tó ti.
So ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ba náà sọ̀rọ̀ nípa lórí agbọ́nrin eléyìí. Ọlọ́ni famati'unna wa sarihunna sarahan jamilan. Ọlọ́ni ẹ gbádùn lára wọn, ẹ ti rìlíìsì wọn kan mọ́ lọ. So kò sí ìdá kankan arábìnrin yẹn tí ó ṣe, torí pé kò sí bínà ìbára ẹni ṣe eré kò sí láàárín wa ndésì. Ṣùgbọ́n kò ní lọ bẹ́ẹ̀, torí àti free, àti free bọ́kọ̀ sí máa free síyàwó, àánú òfin ní kankan. Àbẹ̀ lọ́wọ́ bá kọ́lọ́n kó lè kó jẹ́ ìpín wa o. Ọ̀rọ̀ ẹ̀kọ́ lélẹ́yìí o, kìí ṣe díẹ̀ máa practice o pé ah máa dẹ̀ àwọn practice sí ìsàsùsọ yìí, Ọlọ́run ní jẹ́ practice ẹ̀ o. Ndésì eléyìí iṣẹ́ ẹ̀kọ́ tó dá sí pé èyí mọ̀ ọbẹ̀ lọ́wọ́n kó mọ̀ wáyé rárá láìsí méjì. Náà bákan náà, obìnrin tá ti ṣe ákídù pẹ̀lú, nígbà tá ṣe ákídù pẹ̀lú ẹ̀, fúnra arábìnrin yìí adẹ̀súnmọ́ rẹ ni, ó wá sọ fún wa pé ó rẹ̀ ti sọ òǹdíwọ̀n sàdáàkí rẹ̀, àbáwọn aláfẹ́ sọ ń ta alágbára àti lè fún gẹ́gẹ́ bí sàdáàkí, ó àgírí pẹ̀lú ẹ̀. Tó arábìnrin yìí gbẹ̀yìngbẹ̀yìn wọ́n lóun ò ṣe mọ́, bí láàárín ọ̀sẹ̀ kan àbí láàárín wákàtí mélòó kan ó lóun ò ṣe mọ́. Bóun sàdáàkí tó wáyé fún òun ló bá sọ wípé òun ò ṣe mọ́, tọ̀láàkù tí ó bá ti wáyé lọ́dọ̀ obìnrin sí ọkọ, lọ́dọ̀ ìyàwó sí ọkọ, ṣàgbọ́yé, tó wáyé pé ó ti gba sàdáàkí rẹ̀, yóò dá a padà fún ọkọ tó bá wò ó lè fi àlékún sí. Ṣùgbọ́n tí ò báyìí ti gba sàdáàkí, tí ò báyìí ti gba sàdáàkí, wọ́n sọ ọkọ sọ tí ó fún ní òdiwọ̀n tí ó fún, àbíyàwó náà ló sọ òdiwọ̀n tó béèrè tí ó béèrè lọ́wọ́ ọkọ gẹ́gẹ́ bí sàdáàkí, ọkọ sì àgírí pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn arábìnrin gangan ló fa ètò tọ́láàkù. Bẹ́ẹ̀ ni kò tí sí jìmọ́wù kò tí wáyé, ṣùgbọ́n kúlúwù ti wáyé láàárín àwọn méjèèjì, kúlúwà ti wáyé láàárín àwọn méjèèjì, ó béèrè fún. Àwọn àfáà míì wọ́n á fi mọ́jẹ̀mú jìmọ́wù sí, torí pé àwọn pé kò sí àtọ̀ láàárín pé tábà sọ pé jìmọ́wù ti wáyé, kí wá ní ẹ̀tọ́ láàárín yẹn àti abẹ́ ibi tá lọ́gbọ́dá kò nígbà kankan. Tó ti yé. So bí táwọn lórí eléyìí ò ní pé irú obìnrin bẹ́ẹ̀ yóò gba ìdajì lẹ́sù sọ̀dá òní ó gbà ìdajì tó béèrè, tó bá béèrè 100,000, ọkọ fún ní 50,000, torí pé òun gangan ló ṣe sábàbí. Tó ti yé. Àwọn míì náà fọwọ́ ṣàlàyé pé kò ní gbà kankan, torí pé kò tí sì Jìmọ́ láàárín àwọn méjèèjì. So àwọn mọ̀sáìlì yìí wọ́n fẹjú, ó fẹjú gan. Tó ti yé. A sì mọ́ sábà wáyé tí ọ̀rọ̀ tọ̀láàkù bá fẹ́ wáyé láàárín ọkọ àti aya ní mọ́ sábà wà. Mọ́tọ́ pé ní ọ̀rọ̀ pé àwọn ọkọ kú ni àbí òkè àbí ìsúnmọ́ rẹ̀ ní tiẹ̀ ti wáyé láàárín àwọn méjèèjì, eléyìí ò ní èméjì, kò sí ìfànfà láàárín ẹ̀, yóò fún ní sàdáàkì rẹ̀ lódìdí, àyàfi tó bá dá sí pé arábìnrin ẹ̀ ló béèrè fún tọ́láàkù lókù, ó béèrè fún kóló tó lọ́wọ́ ṣe mọ́, tí yóò gba ìdajì. So eléyìí náà nínú àwọn àlàyé ni àpàdà mọ́ àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tabadé kìtàbù tọ́lák. Náà bákan náà nínú hadith yìí àríkọ́ mẹ́ pé ẹ̀sìn tako kíyàn ṣe ìṣihad, ká ṣe gbìyànjú nínú ìmọ̀ ẹ̀sìn láti lè fi mú òfin ẹ̀sìn kan nílẹ̀ tí ọ̀rọ̀ ẹ̀sìn wá kó jókòó lórí ẹ̀ lódìdí. Láyé Ànábì sallallahu alaihi wasallam, ilé àmọ́ wáyé àwọn sàábẹ́ àmọ́ ṣe ìṣihad láyé Ànábì. Àpẹẹrẹ ní Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu, tó dá sí pé nígbà tí ọ̀rọ̀ pọ̀ tó rí ní àjò ọ̀rọ̀ àlùwàlá jánábà ń bẹ lára rẹ̀, ó kò sí ẹ̀rọ mi tí ó fi wẹ̀, kò rómi fi wẹ̀ jánábà, kò rómi tí ó fi ṣàlùwàlá, ó sì ń bẹ lórí ìrìn àjò. Wọ́n á wò pé kí wọ́n ló máa ṣe báyìí táyà mọ́mù sì ní wọ́n ní ká ló yẹ pẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ bá ṣe ṣe táyà mọ́mù kò mọ́, ó kàn mọ́ pé táyà mọ́mù ti sọ̀kalẹ̀ ni. Ó ní thumma fatamarratu ala sa'id, nítorí òun sì ní pé òun sì dùbúlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí yí lórí kíni, lórí yẹ̀pẹ̀. Anábì ò ti kú nígbà tá à ń sọ̀rọ̀ yìí. Bàtọ́ wá dé Mọ̀dínà, wọ́n á béèrè Báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí báyìí ló ń ṣe. Ànábì bá bú sẹ́rìn. Ànábì ni kò bá tó fún ọ kó ṣe báyìí, kó fọwọ́ rẹ̀ méjì kó fi lulẹ̀, tó bá fi lulẹ̀ tán kó ṣe báyìí, ọwọ́ àtọjú ó ti tán. Nọ́ọ̀sù nìyẹn. Tó ti yé? Kí lápẹ́ yẹn? Nọ́ọ̀sù, ẹ̀rí nìyẹn, evidence nìyẹn. Èyí tó wù sí yẹn ìṣìhádì ni. Àwọn afáwọn fún wa ní kọ́ídà kan, torí pé nígbà míì nọ́ọ̀sù nígbà míì ìmọ̀ forí gbá ìṣìhádì, ìṣìhádì máa forí gbá nọ́ọ̀sù. Àkọ́kọ́, la ìṣìhádà fi mọ́rídì nọ́ọ̀sì. Níta bá ti rí ẹ̀rí fún, kò sí ìṣìhádì lórí ẹ̀. Nítẹ́rì bá ti gbé wá, kò sí ìṣìhádì lórí ẹ̀. Ọ̀nà mo fẹ́ ṣe research lórí kíni? Lórí àlùwàlá, pé ẹ̀mí lórí ká ṣàlùwàlá. Àà, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́jì, ẹ̀ẹ̀kan náà ni, kò sí ìṣìhádì kankan ló fẹ́ ṣe mọ́. Ẹ̀mú fẹ́ ṣe ìṣìhádì bóyá lè ṣe márùn-ún, àbá lè ṣe àbátẹ̀lẹ̀ mọ́ṣàlá rárá, kò sí ìṣìhádì. Ọlọ́run ti pa wọn láti ká ṣàlùwàlá. So níta bá ti rẹ́rì fún ìṣìhádì kò wọlé nínú ẹ̀. Ọmọ mú kọ́ ìdá yẹn wá tó ti lọ́sí pé ìgbà míì wọ́n wá sọ wípé ókè àìbá ìmọ̀ kí ìṣìhádì gbáwájú kẹ́rì tó dé. Tó yẹ pé ìṣìhádì gbáwájú ká tó rí ẹ̀rí, wọn ni idha jaa an-naqlu batala al-aqlu. Tá a bá ti rẹ́rì, làákàyè yóò kásẹ̀lẹ̀, nítorí ìṣìhádì tá a lò làákàyè ni. Tó ti yé. So léyìí nínú àwọn àlàyé ni. So ẹ̀sìn Islam ò tako ìṣìhádì, pàápàá jùlọ min babi al-muamalat, níbi àwọn ọ̀rọ̀ fíkíù, ẹ̀sìn ò tako. Al-majal albab maftuh, ó sílẹ̀, ṣùgbọ́n tí ó bá sẹ́rì ni o. Níbi àkídà ni ó ti sí ọ̀rọ̀ ìṣìhádì, al-umur al-aqdiyya al-ilmiyya, kò sáyè fún ìṣìhádì. Ẹ mú fẹ́ ṣe báṣù lórí kíni? Ọlọ́run mélòó ni? Ó ti já wèrè nù. Ah, kúrú Allahu ahadu yóò tó. Kò sí báṣù kankan bẹ́ẹ̀ ṣe lórí yẹn. Tètè sí ọ̀rọ̀ àkídà kò nídìí kíni? Ìṣìhádì. Kání ẹ mo fẹ́ ṣe báṣù lórí pé ǹjẹ́ Ọlọ́run ṣé ó yẹ kó jẹ́ Ar-Rahman, ṣé ó yẹ kó jẹ́ Ar-Rahim? Ẹni ẹ ti já wèrè nìyẹn láìsí méjì, torí pé lè ọ̀rọ̀ àkídà ni. Mo fẹ́ ṣe báṣù bóyá nípa ǹjẹ́ àlùjánnà ṣé lóòótọ́ ni àbírọ́, ẹni ẹ ti ya wèrè nìyẹn, torí pé ó clear fún mùsùlùmí fáàlùjánnà ń bẹ. Nígbà tí pẹ̀lú ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ àkàdíyà, ọ̀rọ̀ àdìsọ́kàn, ìṣáàdì wọlé o. Ṣùgbọ́n ọ̀rọ̀ fíkíù, ìṣáàdì lè wọlé, torí pé ọ̀rọ̀ fíkíù tàtọ́wúrù development máa ń débà, ṣùgbọ́n àkídà kìí débà. Allahu wahidu fi bidayatihi la bidayata lahu. Bàtọ́lá bá ti ń jẹ́ lọ́wọ́ tí ò sí bẹ̀rẹ̀ fún táàrí pípẹ́ báyìí ni Ọlọ́run ti ń jẹ́ ẹyọ kan títí tí ò fi ní lópin náà, Ọlọ́run bó lópin, ẹyọ kan náà ni. Ókè microphone àwọn olóyè sí, ǹjẹ́ a lè fi pèrún? Ẹ̀hẹ́n, ìṣíhádìí lè wọ́. Omi tap, ǹjẹ́ a lè fi ṣàlùwàlá? Ìṣíhádìí lè wọ́. Wọ́n ní àbá kan bẹ nílọ, àfá ńlá ni, àfá gbangba ni, wọ́n ní kí lè omi táàpù kì í fi ṣàlùwàlá, àfomi kànga tó pé láyà nẹ́bì, omi tí wọ́n láyà nẹ́bì, omi kànga, omi odò, omi òjò, omi asẹ́lẹ̀ ìrú. So ẹ̀yìn wá dé ní sí ẹ̀wá ní táàpù kan, àwùsù billahi. So òun sọ pé kò sí kíni, kò sí ìṣìhádì lórí ọ̀rọ̀ fíkì. Bọ́lá ìṣe méjì pé ìṣìhádì owó ọbẹ̀, ìṣìhádì wà ń bẹ̀, a lè fi omi tap, kódà omi rẹ́gọ́lì sọ́tà, a lè fi ṣàlùwàlá. Lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, tó tutù bá máa èèyàn, wọ́n ègbómi kaná, tó tutù bá wà, wọ́n ṣe táyà mọ́mù ni. Ṣùgbọ́n ní sí ókè, ó lè ṣe táyà mọ́mù, wọ́n lè ṣe táyà mọ́mù pẹ̀lú a lè bọ́ ilé omi, omi tútù náà gbé sóòrùn, àdúkò bọ́ ilé ẹ̀, ó kọ́ ẹgbẹ́ kò sí náà ni, ta lè fi bọ́ ilé nígbà míì. Tó ti so èèyàn lè bọ́ ẹ̀ lẹ́yìn Ànábì sallallahu tó bá tó lóyún báyìí kò sí nìyẹn, wọ́n ṣe kí ni táyà mọ́mù nìyẹn. Ókè, ó wá omi tí kò sí mọ́ṣáláṣí, kò sí gbogbo àwọn táàpù kò sí, ẹnìkan náà kiri pure water lọ, ó sì lówó lọ́wọ́, wọ́n lè bá táyà mọ́mù, àá ó ra omi ni. So ìṣèhádìí wọlé àbí òní wọlé? So báàbù fíkì fẹ́ ìṣèhádìí lè gbàgbẹ́ kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ àkídà kò sí ìṣèhádìí bẹ́ẹ̀. Ìyẹn làwọn sàábé náà fi ṣe ìṣèhádìí tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ gbàgbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ fíkì, ọ̀rọ̀ àmàlíyà ní tá a máa ń ṣe aláìsí méjì, Ìṣáàdì mọ́ wáyé ó ti pọ̀ bẹ́ẹ̀. Ó wà nínú hadith tó lálàáfíà, bẹ́ẹ̀ nínú sahih ló wà. Anábì náà àwọn èèyàn méjì ṣe ó ní ẹ̀yìn méjèèjì o, ẹ gbọ́dọ̀ kí ìrun asírù àfi fámìlì tó bá dé agbègbè Banu Qurayza. Àwọn ni wọ́n lọ, wọ́n lọ. Ojú ọ̀nà àsìkò asírì wọlé. Eléyìí pa pé tẹ́báníká débẹ̀ yẹn àsìkò asírì ó lọ. Òun kí títí ẹ̀. Nǹkan nù anábì ní ká mọ́ kí ló sọ o. Kódà kò bá wa lọ náà ká lọ kí lọ́hùn. Kí ló ṣe yẹn? Eléyìí ṣe ìṣìhàdì. Eléyìí kan òun ṣe ìṣìhàdì, òun dé lórí tí anábì sọ. Bàtà méjì wá dé, wọn wá dọ́rọ̀ ilẹ̀. Anábì ní ìwọ tí o tó tẹ̀lé tí mo sọ tó débẹ̀ yẹ kó tó kínu ní tó dáa ló ṣe. Orí wọn náà tó kínu lọ́nà náà ní asọ́pútà sunna, sunna náà ni wọn náà ṣe. Ìṣìhàlẹ̀ arákùnrin yẹn ṣe ìṣáàjì wa ó di kíni, ó ti di násù. Yẹn láti máa ń sọ gbogbo àfáà tó bá ń sọ pé òun fẹ́ ṣe ìṣìhàd látara yí pé bánàbí ṣe gbà nǹkan wọlé, òun náà fẹ́ gbà wọlé bẹ́ẹ̀, ìyẹn ò lè ìbẹ́ni kó lọ lu Mọ̀dínà ni ó sì lọ sáà mọ̀tá sànábì sí ọba Fatima òun ti ẹ̀kún sùn dákun eléyìí tí mo ṣe ìbò rí orí àbí òrí bẹ́ẹ̀. Arábì sọ fún Abubakar látara àánú pé wà Abubakar bàtà nàbí sọ nípa ọ̀rọ̀ ìmúra ọkùnrin tó gbọdọ̀ kọjá kókósẹ̀. Abubakar ni inna ìdárí yastarkhi, ẹgbẹ́ kan ṣẹ̀kẹ́ ẹgbẹ́ kan èjìká mi ìmọ̀ yẹ tí bá ró ẹjọ́ nìkan tó ga tí ó sì tún lára tó bá róró ẹgbẹ́ kan máa ń lọ́ọ́lẹ̀ tí bá ń kọjá kókósẹ̀. Anábìnrin last time mímọ̀ yẹn sinna òkun yàrá wo sínú àwọn tí wọ́n ń wọ̀ ọ́ kọjá kókósẹ̀ ní gbéraga. Yẹtí ntẹ́ Abubakar sọ yìí ó béèrè fatwa ni àbí ọ̀ṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam ó sì fún ní fatwa. Èyí máa dé ọ̀la afá àṣokò tó ń kọjá kókósẹ̀ ẹ̀ à ní ìwọ́n fún gbéraga náà. Abubakar náà sọ the same thing. Ok, èmi wá ṣàná ibi tí máa approve sí yìí. Sọ̀tánà bí ò bá ti nílé approve sí ẹ ẹ̀hẹ́ èyí tó bẹ́ sí ẹ ò lẹ́rìí, kò lẹ́rìí. So ishihad báàbù rẹ̀ ó sílẹ̀ tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ fíkíù láìsí méjì, bó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ àkídà kò sáyè fún ishihad. Bákan náà oore ló jẹ́ fún ni bí a bá jí gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣe ishihad lórí ọ̀rọ̀ ẹ̀sìn tọ́lá wá kára ké gbìyànjú ẹ̀ kó bọ́ sí ojú òṣùwọ̀n, wàláhì oore ni. Kódà ó lè kọlù fún wàlímọ̀ kí yóò ṣe wàlímọ̀ ah afá kí ló dé ẹ̀ fún wa lówó ni, àní mo ṣe ishihad kan ó dẹ̀ bọ́ sí déédéé tọ́lọ́wọ́n bá fẹ́. Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu oore ni inú ẹ̀dùn tó wọ́n sọ ìsọkúsọ. Tó bá rí bẹ́ẹ̀ mùsùlùmí àyè sọ̀rọ̀ láìsí mọ̀ bẹ́ẹ̀, àyè sọ̀rọ̀ láì nímọ̀ tẹ́lẹ̀, kò sí ìṣìhad tá a bá ti nímọ̀ síwájú. Ìyẹn mọ̀ kankan wà ló bẹ́ ṣe ìṣìhad, bó ló bẹ́ ṣe, bó ló bẹ́ ṣe oní sìgá kìí ṣe haram, sìgá ṣe haram kó wà ní sìgá aláàlẹ́ ni. Àwọn Indonesia wọ́n máa mú sìgá gan torí ọ̀dọ̀ wọn lọ́hùn nílùú wọn lọ́hùn ibi tó tutù ni sìgá wa ó láìláìlá wọ́n mú ní wípé tọ́bá tó ń kúrò mọ́ṣáláṣí Saudi báyìí sìgá ni wọ́n mú wọn lẹ́nu mọ́ṣáláṣí, wọ́n sì finá sí lẹ́nu mọ́ṣáláṣí. Ẹ máa wá wò ó ǹdẹ́sìn àwọn náà mọ̀ pé táwọn ṣe ò dáa. Àwọn mọ́ṣáláṣí ń dẹ́kan àwọn ọmọ kéékèèké kan bẹ jẹ́ pé àwọn ọmọ kò gbọ́rọ̀ báyìí náà ni wọ́n, àwọn ọmọ tẹ̀kù jẹ́ pé àwọn ọmọ pupa báyìí ni wọ́n. Sìgá ọmọ ẹni máa ń ra sìgá lọ́wọ́ ẹ̀ ló bá gbé sìgá wọnú mọ́ṣáláṣí, ó wá gbé lọ bá wọn níyàwó wọn pé kára sìgá ní haram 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 haram. Ó ṣe ìrànlọ́wọ́ ẹ̀rọ mọ́ṣáláṣí ṣe bó ní sìgá dárí àbí bó jẹ́ pé ọ̀tàrà bá tà mọ́ṣáláṣí ó jẹ́ sí kìí ṣe àrámù pé kámẹ́rà jà mọ́ṣáláṣí lè wọ́n wò pé ẹ́ àti ọgbọ́ ìmọ̀ ọmọ gbóòrò mọ́ṣáláṣí. Bí ẹ bá ra omi ní mọ́ṣáláṣí tó bá mú á sọ pé gbóhùn yẹn gbóhùn tí ò dáa ni tó sì yé, pàápàá jù tó bá yẹ pé tọ̀ ẹni yóò bàjẹ́ tó mọ̀ dájọ́ tó dé lẹ́yìn tá a ti lè ta fi ṣépè fún. Ṣùgbọ́n lẹ́yìn sì kò ṣe mú mọ́ṣáláṣí, wọ́n mú mọ́ṣáláṣí sìgá ó ti dá mú gbó nìyẹn. Ṣùgbọ́n nìkan wá sọ pé sìgá mímu halal ni kìí ṣe haram láìsí méjì ẹni nǹkan ṣe ọpọlọ ẹ̀. Ó ń torí pé òun rí náà Al-Qur'an, torí pé òun rí náà hadith. Mélòó mélòó ní táàrí ní Qur'an náà hadith tá ń gbà Ó dà lọ dúró ní Terminal Bridge. Dúró láàrin mọ́tò. Àfẹ́fẹ́ pa mí ni. Ẹ̀kọ́ mọ́ bá para ya fún ní sìgá àràmù ni. Orí ìwé pè títí. So fíkì ó fàyè ákìlù kalẹ̀. Lákàyè ó filẹ̀. Àkídà kò sáyè lákàyè mẹ́ọ̀ gbọ́dọ̀ pé tákìdá bá fi tó bá fi nílẹ̀ yóò sì lórí làákàyè wa. Ṣùgbọ́n làákàyè kan láfi jọjẹ. Ṣùgbọ́n fíkì ó fàyè làákàyè kalẹ̀. Ó filẹ̀. Wọ́n ní káwọn èèyàn níyàwó mẹ́rin. Wọ́n ní àkílódé irú Islam wọlé lẹ́yìn náà? Irú Islam wọlé lẹ́yìn ẹ́? One one plus one. N tó sọ ní ẹ̀rọ tẹ bá pẹ́ ìdáwà ìwà ẹ wà rí ọ̀dọ̀ ìbídè white. Gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn secondary school, wọ́n ò gbádùn torí títí ẹ̀. Ṣìnà lẹ́lẹ́mí ṣe lọ. Wọ́n lè ní kó fẹ́ yàwó méjì, ó ní no, one plus one, one plus one. Ẹgbẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n Islam gbé kalẹ̀, wàláyé bá làkàyè lọ. Aqidatan wa sulukan wa amaliyan wa ilmiyan. Ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ́jọ̀rọ̀ fíkù, ìmọ̀ ṣe déédéé làkà, a máa ń fi làákà ìwọ̀n. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìbádà láìsí méjì, làákàyè ò ṣe wọ́n. So ìṣíhàd òṣìlẹ̀, ṣùgbọ́n tí ó ṣe yóò jẹ́ onímọ̀, yóò jẹ́ àfá ńlá, yóò jẹ́ àfá àgbà, yóò jẹ́ bẹ́ẹ̀. Anábi sallallahu alaihi wasallam, idha hakama alhakim fa asab, idha ishaba alhakim fa asab falahu ajran, wa in aqta falahu ajrun wahid. Bí adájọ́ tó bá gbìyànjú, ó ṣe gbìyànjú lórí ìmọ̀, ṣùgbọ́n tó mú jáde ó ṣe déédéé èròǹgbà Ọlọ́run, Ọlọ́run san lẹ́san méjì. Ṣùgbọ́n tó mú jáde kò ṣe déédéé rẹ̀, ó ṣe mistake, síbẹ̀síbẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ fún, walahu ajrun wahid, yóò gbà ládàá kan, kò ní lọ lófò, kò ní lọ láì gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Àdìsí yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ó pọ̀ mbẹ́ fún wa tá a lè rí dìmú, ṣùgbọ́n torí àsìkò ká tẹ̀síwájú. Afáwọn Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní an Jabir ibn Abdullah radiyallahu ta'ala anhuma anna nabiyya sallallahu alaihi wasallam qala fúnra ní man a'ta fi sadaqi imra'atin sawiqa, ẹnikẹ́ni tó bá fún obìnrin tó fẹ́ fẹ́, ó fún ní sawik. Sawiku òun ni ká lọ dèbídùn, ká lọ pọ̀ mọ́ búrẹ́dì, àbí ká lo èso bí jéró àbákábàbà, ká lọ iná pé ká lọ pẹ̀lú nǹkan ní iná pé ní sawik. Bí a bá wá fún obìnrin níyẹn gẹ́gẹ́ bí sàdáàkì rẹ̀ tá a ní kápá àbí tó béèrè fún, àwòtámùrán àbí dèbídùn kan òun la bá fún obìnrin gẹ́gẹ́ bí ta ní kápá àbí tó béèrè gẹ́gẹ́ bí sàdáàkì rẹ̀, arábìnrin faqad istahal, faqad istahal, ẹni yìí ti lẹ́tọ̀ sí obìnrin yìí tó ti yé. So léyìí àlàyé kan nìyí ẹ̀rí tánà sàṣà tánà bí ṣe afáwa ní akhrajahu Abu Dawud wa ashara ila tarjihihi wa waqfihi. Ó ní al-Imam Abu Dawud ní súnánù rẹ̀ pé òun ló mú àdísì jáde, ó rẹ̀ jẹ́ pé wáyé pé hadisi yóò dọ́dọ̀ ànábì ẹ̀rí kò lálàáfíà, ṣùgbọ́n dọ́dọ̀ Jabir Abdullah radiyallahu ta'ala anhu ó lálàáfíà. Yẹn ni tó gọ̀rọ̀ àfáà aládìsí fi rinlẹ̀ pé hadithi yìí hadith mawquf sahih, hadith mawquf sahih, kò dọ́dọ̀ ànábì, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tá nípa ànábì sọ yìí, Jabir ibn Abdullah radiyallahu ta'ala anhu òun ló sọ ọ̀rọ̀ yìí, yẹn ni tó lè lọ́rọ̀ àwọn àfáà. Hadith tó tẹ̀lé ká mú ẹ̀kọ́ wọn papọ̀. Wọn Abdullahi bin Amir bin Rabi'a an abihi anna nabiyya sallallahu alaihi wasallam, eléyìí ní anabi sallallahu alaihi wasallam ajaza nikaha imra'atin ala na'layn. Anabi sallallahu alaihi wasallam ó ṣe lẹ́tọ̀ọ́ iyìgì obìnrin pẹ̀lú na'layn, ẹsẹ̀ bàtà méjì. Akhrajahu Tirmidhi wa sahahahu wa khulifa fi dhalik. Alimamu Tirmidhi rahimahullah olùgbàrí sí wa, ó sì fẹ́ ilẹ̀kú lálàáfíà, ṣùgbọ́n gbọ́n àwọn afárá láti gbàdánù parísì lálàáfíà, ìyẹn ni tó sì nílẹ̀ hadithi yìí hadithu da'if. Hadith ẹlẹ́kẹta, wa an Sa'al bin Sa'd radiyallahu ta'ala anhu qala Zawaja nabi sallallahu alayhi wa sallam rajulan imrata bi khatami min hadidin. Ó rà nabi sallallahu alayhi wa sallam, ànábì fi obìnrin kan, ó fi fún arákùnrin kan bi khatami min hadidin, pẹ̀lú òrùka tí wọ́n ṣe látara steel àtara irin. Akhrajahu al-Hakim, al-imam al-Hakim ló má dé sí wa, huwa tarafu min al-hadith at-tawil al-mutaqaddim fi awail an-nikah. Àdísì yìí nínú àdísì tó gún tá ti gbé yẹ̀wò ni yẹn ni àdísì arábìnrin tó wá bá Nabi sallallahu alaihi wasallam pé wà rábì, mo nífẹ̀ẹ́ rẹ̀ mẹ́fẹ́ ọ, tánábì rárá, òun ní bùkátà sí ọ. So nínú ẹ̀rọ àdísì yìí wà tó ti yé àyẹ́ olólàfíà ìbẹ̀rù Bukhari wà nínú tírà hadith mi náà. Ṣùgbọ́n nínú yẹn in tó wá in tẹ́lẹ̀ yìí sọ ni wípé ẹgbà wa títí Hakim ohun tó ń sọ ni pé ànábì fẹ́ ẹ fún pẹ̀lú kíni? Pẹ̀lú òrùka oníni. Ṣùgbọ́n tí yẹn gbé wá gangan tó lálàáfíà ni pé ànábì sọ fún wípé kódà bó dá sí pé walau khatama min hadid, kódà tó bá rí òrùka tó wọ́n ṣe látara ni tẹ̀tọ́ wà láàrin méjèèjì tó ti yé. So ànábì ń sọ fún nígbà àdìsọ lálàáfíà ni pé nínú tó fi lè ṣe sàdáàkì, kódà tó bá rí òrùka tó ṣe látara irin. Yàtọ̀ sí pé òkè ànábì fẹ́ fún torí pé ó fi òrùka irin fi ṣe sàdáàkì, ànábì fẹ́ lórí òrùka ni yàtọ̀ wà láàrin méjèèjì. Ẹ pé gbẹ̀yìn gbẹ̀yìn arákùnrin ò padà rí yẹn gangan, kí ló padà wá rí? Kùránì ló padà wá lò. So hadith eléyìí pẹ̀lú gbogbo bó ṣe wáyìí kò lálàáfíà ànábì fẹ́ fún pẹ̀lú òrùka, ṣùgbọ́n ìtàn tó jọ bẹ́ẹ̀ wà tó lálàáfíà tó nílẹ̀ pánábí yíyànda pé a máa ń fi òrùka ká fi ṣe sàdáàkì. Hadith ẹlẹ́kẹrin, wa an Ali radiyallahu ta'ala anhu qala, ó ní Ali radiyallahu ta'ala anhu lánàbí sallallahu ó ní qala la yakuna al-mahar. Ali ló sọ̀rọ̀ wípé la yakuna al-mahar, ó ní ẹ̀rí mahari sàdáàkì kò lè ju aqalla min ashrati darahim, ó kéré jù, kò gbọ́dọ̀ kéré jù dirham 10 lọ, tó túnmọ̀ sí pé dirham 9 kò tó sàdáàkì, ká má ti sọ dirham kan títí sàdáàkì tó kéré jù dirham 10. Eléyìí ni tí Ali tó sọ. Akhrajahu Daraqutni mawqufan wa fi sanadihi maqal, láìsí méjì àyíṣì da'if. Atharu yìí kò lálàáfíà, kìí kò lálàáfíà sanadan, kò lálàáfíà mọ́tìnà, bó ṣe wá kò lálàáfíà, ló tún wá lóyún tó tún kó sínú olóòtú gbádùn. Torí pé nínú tá a ti kọ́ òun náà ni wípé sàdáàkì ṣẹ̀rí ò fi òǹdíwọ̀n sí, àgbọ́dọ̀ gbọ́yìn, kò fi òǹdíwọ̀n sí. Tó bá wu obìnrin, tó bá wu obìnrin òun kó béèrè tó bá wù lọ́dọ̀ ọkùnrin, ṣùgbọ́n májẹ̀mú kọ́ láti pé tí ó béèrè yìí yóò jẹ́ tí ẹ̀ mọ́ tàmọ́ wálà ní tá a lè rí ẹgẹ́ bí property tó ti yé, a lè ta, a lè rà, a lè lò ó. Ṣẹ̀ríà fi ìláǹfààní rẹ̀ ó fi nílẹ̀. Ó wá béèrè, kó má béèrè òkúta, òkúta kan, òkúta wóró kan, kí ló mẹ́rin ṣe sàdákí mi nìyẹn tí mo fẹ́ fọ́kọ mi nìyẹn. Rárá, mọ́ fẹ́ yìí, mọ́ fẹ́. Má sì béèrè iyẹ̀pẹ̀, má sì béèrè ewé, ewé igi kan, má béèrè rẹ̀. Ó lè béèrè odidi igi, ẹ̀hẹ́ yẹn kó lọ oko, kó lọ Ọ̀yọ́ ni, kó lọ wúgi, kó sì bó sì béèrè ewé gẹdú apẹ̀rẹ̀ kan, ó lè béèrè yẹn létí àbẹ́rẹ́ kólòbó òsàbùrú mbẹ̀. Ṣùgbọ́n ẹyọ wóró ewé kan àbí èpo ẹ̀pà kan àbí wóró ẹ̀pà kan ó èta. Àwọn tó tẹ̀pà ṣíṣe ẹ̀rì wọ́n wọ̀n fún yagolo méèkì, yagolo dìríkà, tó ẹ́pà agolo méèkì ló bá béèrè dúkìá nìyẹn. Àbá ìsìn rẹ̀ ni kì í ṣàrámù. Ààrẹ tó bá sì béèrè mọ́tò nísìn á lọ tó pọ̀ jù. So tó bá wo obìnrin ló lè béèrè láìsí méjì nínú sàdáàkì. Kò sí sàdáàkì tó pọ̀ jù, bẹ́ẹ̀ ni kò sí sàdáàkì tó kéré jù, lókùngbà tó bá sì ń bẹ lóǹdó wọn ní tíṣẹ̀rí àfi àǹfààní ẹ̀ tó fi nílẹ̀ fún wa. Bákan náà ó sì jẹ́ ń tá a lè pè ní dúkìá. Obìnrin ìbéèrè etí yẹ́rìgì kan, Ó lè béèrè rẹ̀, kó má béèrè kejì, kàn fún mi ní etí ọ̀tún rẹ̀ nìkan. Ó lè béèrè. Tó bá ti béèrè méjèèjì náà sì nìyí tọ̀, ó lè béèrè. Tó bá sì wù kó ní ókè, mo fẹ́ earring elétí méjì 100. Tó ti yé. Obìnrin lè béèrè òrùka ring, ó lè béèrè ẹ̀. Tó ti yé. Ó lè béèrè ẹ̀ lọ́wọ́ kọ́, mo fẹ́ ring. Ó lè béèrè eyín Saudi, kìí ṣe Mẹ́kà o. Ó lè béèrè eyín Saudi torí Mẹ́kà ò léyìn, ṣùgbọ́n wọ́n lọ Saudi wọ́n méyìn bọ̀. Ó lè béèrè, ṣùgbọ́n tó bá ti béèrè eyín Saudi, ẹ̀hẹ́, yóò lè kíni, yóò lè nìkan. Yóò máa dé mọ́síláṣí wá sáré kan sáàrẹ̀ àìsàrà rọ̀ kò sí yẹn. Yóò fi nìkan gbogbo ẹnìkan ní rí. Àbí tí ó bá wá nílò nìkan gbogbo àwọn kó ṣe ní bí temporary tó wà permanent, tó bá wà lé kó kíbọ̀ kó fix ẹ̀ sàdáàkí ẹ̀nù kó fi ṣẹ̀ṣẹ̀ fọ́kọ. Tó bá sì bù kó yọ nílé, wọ́n tó bá fẹ́ jáde yóò gbélé. Wọ́n tó bá lè permanent, ẹ̀hẹ́, yóò wà lọ wá nìkọ́bù tó dáa, yóò gbèsè ọmọ máa ṣe báyìí. So ó lè béèrè ẹ̀. So sadaki ó fẹ́ jù. Ó lè béèrè pure water ẹyọ kan torí property ni, àbí ó lè 1,000 10 naira. Ó lè béèrè bottle, ó lè 1,000 50 naira, property ni. Tó ti so ó lè béèrè òrùka. So àwọn àdìsí tó ta tó kó lálàáfíà náà, àwọn ìta kàkálẹ̀ yìí ó fi rinlẹ̀ yìí pé kò sí tó bìnrin rẹ̀ béèrè. Ẹ̀wọ̀ sẹ̀wík, Ọlọ́run ṣe rọrùn fún ọwọ́ tó ti níyàwó ẹ̀ tí mo tí mo fẹ́ sọ, kí àwọn oyin tó béèrè plane lọ́wọ́ yín, flight lọ́wọ́ yín, ẹ́ ẹ̀rọ ti níyàwó olóyàwó ṣe rọrùn eléyìí ṣe sọ lóyìn ní ìdí mo fẹ́ sọ ní pé Ọlọ́run ṣe rọrùn ẹ́ níyàwó tó béèrè dèbídò, ẹ̀ dèbídò ẹ̀yọ̀ kan wòye ta, àbí oní five oní èlò lè tó 10 20 naira mélòó ná pẹ̀lú àwọn kòkòrò tó wà nínú ẹ̀. Tó bá béèrè ẹ̀ ó fún o, sàdákẹ́ ẹ̀ nìyẹn. Àwọn tá àti níyàwó, Ọlọ́run ṣe obìnrin tó béèrè ẹ̀ lọ́wọ́ wa. Àwọn obìnrin, Ọlọ́run ó ṣe ọkọ̀ tá lè béèrè flight plane lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ó sì fún wa. Tó túbọ̀ sí pé àwọn obìnrin tó wà lálẹ́kọ̀ọ́ àtàkùn tó wà lálẹ́kọ̀ọ́ wọn ò lè pàdé. Ọkùnrin máa wá obìnrin onídèbídùn, òun máa wá. Ṣùgbọ́n ká mọ̀ pé kò sí tó bèrè béèrè sàdákí ẹ̀. Ó lè béèrè slice bread, kó má béèrè ẹyọ kan torí wọ́n yìí ta slice kan dóòfù ẹ̀, ó lè béèrè. Ṣùgbọ́n bá ti di méjì wọ́n máa ń tà wọ́n fi ń ṣe ẹ̀ṣùn. Pé owó eléyìí ṣe ìtìkìtì náà, ìfẹ́ máa ń débẹ̀, wọ́n máa ń jù bẹ́ẹ̀ lọ gan. Ìfẹ́ máa ń débẹ̀, máa ń jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa rí síta mi á ní bọ́dà ní ìfẹ́ gbà kankan lọ́wọ́ ẹ̀, ó kàn wù mí náà ní kó fẹ́ mi. Wọ́n láì oore ni, ṣùgbọ́n ẹ̀sìn nínú òkú gbọ́dọ̀ dé level yẹn. Wọ́n béèrè kankan bó ṣe lẹ̀ kó kéré wọn tí ó jẹ́ property ti tiẹ̀ náà, bóyá slice bread odidi kan ni, bóyá dèbí 20 naira ni, bóyá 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 ni, ó béèrè kankan. So ọ̀rọ̀ tí wọ́n ní alì sọta ní dọ̀ífù ni àrípò tako ìpínlẹ̀ ọ̀rọ̀ sàdáàkì. Wọ́n alì sọ wípé ó kéré jù kó jẹ́ díríà mélòó, díríà 10, ní ò lálàáfíà, kò lálàáfíà. Anábì sallallahu alaihi wasallam kò ṣe bẹ́ẹ̀. Ntí then alì kọ́ ló sọ̀rọ̀ yìí tó rábọ̀ àdísì ò lálàáfíà ni. Tí tó bá wu obìnrin ló lè béèrè tó ti yé ọkọ ló wá kù fún bọ́lá kan kọ́ lómi, ó jẹ́ ẹ̀rí mi rí, ó jẹ́ àwọn ustaz, ẹ bá wọn kọ́ àwọn sísà dáadáa o. Mo ní kí náà tún ṣe o. Ó ní akàn kọlu sísà pé tí ìsọ kìíní kan o, ó kàn lábẹ́ mi ni. Kí ló là mọ́ ẹ? Mo kọ́ lè pé báwo ni mo fẹ́ fẹ́? Ó ní three bedroom flat. Ṣé sàdá kí àbí bí tó fẹ́ gbé sí? Ó ní kò tó sí sọ sàdá kí bí tí máa gbé sí lọ́kọ́ sọ kí láwọn kan tèmi. Ṣé àrámù ní two bedroom flat ni? Kí ṣe àrámù náà, kí ṣe àrámù.
Tọ́ ẹ̀ sísà wọn náà wọ́n sọ fún yín pé rúùmù kan lẹ́mọ́ gbà o. Ògbélé yìí wọ́n náà mọ wọn ara rẹ̀ máa sọ fún mi ní sísà tó sọ níbo ló ń gbé. Òní fi wà ń bẹ̀ ni Màgódò gan ló sọ. Kódà Màgódò àwọn amukòkò USA amukòkò wà ó kọlu sísà lámukòkò àwọn irú Ọlọ́run àwọn ọmọlúwàbí ẹ̀dá tí lékún mọ́tò tí wọ́n lékún, wọ́n bẹ ládégúnlẹ̀, wọ́n bẹ lórílẹ̀, wọ́n bẹ ní Alábà, wọ́n bẹ ní kíní kan. Ibi tẹ́ bá fún wọn sí ni àbírọ̀ ni, ibi tẹ́ bá fún wọn sí ni. Ọlọ́run kún gbogbo àwọn obìnrin, wàláì wọ́n ní faradà fáwọn ọkùnrin gan, wàláì Ọlọ́run ṣàlékún oore fún wọn. Tó wẹ́ pé ìyàwó bá béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ọkọ ni, gbogbo àtàwọn akálẹ̀ yìí àtàwọn táwọn bẹ lórí àga yìí àní níyàwó, ṣùgbọ́n wọ́n wálẹ̀, wọ́n wálẹ̀. Ẹ lọ Saudi, ẹ lọ béèrè, ẹ kọ́ ní 15 to 25 million lákàntì kẹtọ́ wá fákìdù. Ẹ wà lọ lẹ́yìn ẹ wà lọ ra gold tẹ́bi ṣẹ̀ṣọ́ lé. Ẹ pé ọ̀rọ̀ ìjà nípàdé irú obìnrin bẹ́ẹ̀ bá a sì pàdé ẹ̀ náà ní ànígbà fún. Bẹ́ẹ̀ ní Haúsá kò rọrùn báyìí ní Haúsá, but àwọn ọmọ wa Alhamdulillah wọ́n ní farada pẹ̀lú wa gan. Yẹn gbẹ́ fi ń rọrùn ẹrù bọ́dà mi gan tí ó ti ní nǹkan kan lọ́wọ́ SARS ẹ báyìí tí bá mi rí ẹ tí bá mi ní sísà ní bàbá bọ̀ rí bùkátà mi, bàbá rí bùkátà mi, ó rí Sáàmù wọ́sálùkọ̀ àìṣe TNC àìṣe MSS tó bá ti ní tó fẹ́ bá sọ tó bá ti gbà ẹmọ́ lọ́ọ̀lì bàbá rẹ̀ lọ́yọ́jú ara yín wà límọ̀ làá wà fún. Àwọn àníyàn àkódé àfá àlùmálùkọ̀ mọ́ ni SARS ń tá jẹ náà ni ẹ̀yin mélòó ìgbà àtàjí à tọ́mọ̀ tí ìdé ẹ̀bà bẹ̀lẹ̀ ọ̀kọ́lọ̀ ṣe rọrùn ṣáàlá next year máa wá next year. Ọlọ́run ṣe rọrùn lóòótọ́, ìyẹn ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn tó lágbára nìyẹn, ó ju alíkọ̀ lọ. Ṣùgbọ́n alíkọ̀ pàtàkì náà ká máa wá, ká máa lọ sálíkọ̀ àwọn àfá, yóò lékún ẹ̀kọ́. Bóbìnrin máa ń wá sálíkọ̀ yóò tọ́jú ọkọ dáadáa, yóò tún ṣe sùúrù fọkọ dáadáa. Ṣùgbọ́n obìnrin tí ó wá tó wo nọ́mbà 63 lẹ́gbẹ̀ẹ́ lé wọn, tó wo nọ́mbà 65, àwọn sì wọ́n 64, ǹjẹ́ ó béèrè lọ́wọ́ ọkọ? Ọlọ́wọ́ ọkùnrin ẹ̀yọ́ obìnrin wọ́n béèrè owó yáde sàlọ̀ àbọ̀ ń béèrè lọ́wọ́ yìí. Kódà mo mọ́ rò pé Ọlọ́run àwọn dúpẹ́ o, bí yóò ṣe súnà náà ni yóò wà á wà yíwe torí àwọn afẹ́ ṣe ìkánná àṣà, ó fẹ́ ṣe irun wèrè, á wà ó sì fẹ́ múra ìmúra dídìrín, á wà náà ń bọ́ láti wá á yíwe bá jẹ́ ẹ̀fà á ti jẹ́ nàbí yẹn nìkan kan ìwọ gan náà ó ṣe jíjẹ náà táàbà sí nínú súnà yìí. Ṣùgbọ́n Alhamdulillah wà nínú súnà, wọn ò ní bèrè kankan, wọn ò ní bèrè kankan, wọ́n di inú èlò 200 naira. Ah, Alhamdulillah. Aṣọ wọn bẹ́ iléyá àbí tunu àwẹ̀ wọ́n sì gbà bẹ́ẹ̀. Ọlọ́run lè kọ́ àlùbáríkà gbogbo ẹ̀yọ obìnrin alùsùnà, wàláhì oore ni. Ẹni tí ó bá ti ṣe súnà wàláhì òun náà máa pa oyin tí ẹ lè mọ iye ẹ̀, wàláhì lè mọ iye wọn. Káwá gbọ́ o, ẹ̀yin náà mọ iye wa o, ẹ mọ iye wa o, torí pé tẹ́pá àwọn tí bínú ẹ̀lẹ́yìn náà bá pàdé iṣẹ́ ìkúkú wa o. Abẹ́ ti gbàgbé àwọn náà ń bẹ, wọ́n náà ń délé ilé bàbá yín, wọ́n débẹ̀ gan bàbá sọ̀rọ̀ gan wọ́n pàgbó ipá àbí àbá ní bó ti dúró bọ́lọ̀ ṣe dáàbò kò sí gangan. Tí wọ́n àjọ rọ̀ fúnra wa, àjọ dá fúnra wa ni. Ọlọ́run lè kó àlùbáríkà oníkálukú wa. Inshallah àtúmọ̀ tẹ̀síwájú. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.